Bẹ̀rù o, kàbí ó máma sí, kàbí ó máma sí, kàbí ó máma sí ọba tó tó Elédùmarè, Olódùmarè, Olódù tó láàrẹ ní bàmí ọ̀ràn gànjìgàn, bàbá àwọn ẹrù ajáde nílé má tán nílé, aṣíwájú ogun lọ́lọ́sì kọ́yìn ogun bọ̀làbọ̀ ni agbẹni níjà kẹrù òbò níjà, ọba jínijíni, ọba panipani, ọba múnimúni, màmá rẹ o, Elédùmarè mi, kábí ó màmá sí o.
Ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Oró àwọn. Agbára àwọn. Àkàndá yìí. Agbára wọn, òró àwọn agbára.
Ah, màmí, ẹ ti dé.
Ó tì mí ò dé, mi ò dé lórí mi. Nígbà tí màá jáde, ìdí ọ̀kadà yìí ni mo fi ẹ́ sí. Mo tún padà dé, ibẹ̀ náà ló tún ṣì wà.
Màmí, ọ̀kadà yìí fẹ́ máa ṣe bígbà tó ń stubborn. Mo wá fẹ́ fi yé pé àwọn tó stubborn jù lọ mo padà ṣe ni.
Nítorí pé òní làákàyè ni òun mọ tó kàn tó fẹ́ ṣe nínú ìgbésí ayé ẹ̀ mọ́. Ó ti dàrú fún ẹ fáínálì ni. Ìwọ jókòó kalẹ̀ sídìí ọ̀kadà tó máa gbẹ̀mí ẹ̀. Ẹ́ orí ẹ̀ ò pé rárá, orí ẹ̀ ti dàrú. Àṣọ ẹ lọ́lá lẹ́kan, ojó ìyọ́lá mọ́ṣì wọlé, ó lè kórí burúkú tí ẹ ràn mí, ó lè kó ràn mí. Kò sí nǹkan kan tó wúlò fún, ò wúlò, ò wúlò fún èbó ṣọ́ọ̀tì fúnjọba, ó ṣọ́ọ̀tì fẹ́mi tí mo bí yẹn gan. À ń wá 15,000 tá a máa fi sanwó ilé, ó rí yẹn kó lẹ̀ nídìí ọ̀kadà wìrì tó ń bá a káàkiri, ọ̀kadà orí burúkú tó jókòó tì ẹ́. Ó jẹ́ wábi tètè bọ́ síta kó mọ nǹkan tó fẹ́ ṣe. Ẹnu kí ló gbégbé ń gbogbo ẹnu ògè nǹkan.
Màmí.
Ẹnu kí ló gbégbé.
Ọ̀rọ̀ yín yà mí lẹ́nu ni.
Pé?
Ọ̀kadà tí ẹ̀ ń sọ wípé kò ń ṣiṣẹ́ gidi, ṣe bí same ọ̀kadà yìí náà ni mo ṣe tí mo fi kó 3,000 wálé ní last week tá a fi jẹun dè ní tá a sọ̀rọ̀ ìmàmì.
Má sì regún, 3,000 làwọn ẹgbẹ́ ẹ̀ fún ìyá wọn, 3,000 ní 15,000 tá a fẹ́ fi sanwó ilé. Àwọn ẹgbẹ́ ẹ̀ tó bá ní láárí tí wọ́n ń ṣọmọ dáadáa, àwọn náà máa gbé gbogbo ìgbésí ayé ìyá wọn. Mo bí ẹ oyún oṣù 9 ọ̀ká sì kẹwàá, mo tó ẹ títí débi 3,000 yẹn, ìyẹn ló fẹ́ mú fún mi dọ́jọ́ ogbó tèmi, àbí sùn síbẹ̀. Ó jàre, kú ilé ọkọ mi. Ó ti dé. Ah, náà ṣe ń wọlé ni.
₦15,000 náà rèé.
15,000?
Bẹ́ẹ̀ ni mà.
Níbo ló ti rówó?
Ọ̀rẹ́ mi Mọ́yọ̀ ló fún mi, ó yá mi lówó lẹ́sìn ẹ̀.
Mo yọ̀?
Bẹ́ẹ̀ ni mà.
Owó lẹ́sìn tiẹ̀?
Bẹ́ẹ̀ ni mà.
Ló kó fún ẹ?
Bẹ́ẹ̀ ni mà.
Ó yá ẹ?
Bẹ́ẹ̀ ni mà.
Máa tẹ̀lé ẹ dé school ẹ lọ́la.
Màmí, mo ò jalè o. Mọ́yọ̀ ló yá mi lówó lẹ́sìn ẹ̀ o, mo ò jalè o.
Ẹ jọ̀ọ́, kò ì tí ì kàn yín. Nígbà tó bá kàn yín, wọ́n á pè yín sí. Ṣọ́pù ẹ̀ sọ̀rọ̀ tó ń dá sí. Ọmọ secondary school, orí ẹ̀ pé, ó ní làákàyè, ó mọ̀ wípé kò yẹ kán lé ìyá òun jáde kúrò níbí. Bọ́n lé mi, ibo nìwọ náà fẹ́ wọ̀ sùn? Kájọ máa lọ sábẹ́ bíríìjì ni. 15,000 tá a fẹ́ fún láńlọ́ọ̀dù, orí ó ti wálé báyìí. Òṣì márata mára ẹ̀yọ̀ tó ń bá ká kò ká kò là. Ǹjẹ́ wo ló fẹ́ rà? Ó lọ bẹ́ odò, lọ bẹ́ odò lẹ́ǹkan. Wọlé nìṣó, á dáa fún ẹmọ yìí, ó máa ṣoríire lágbára Ọlọ́run. Ah, màá róúnjẹ ẹ jẹ, mi ní jìyà gbé lórí ẹ torí mo ṣe wàhálà.
Ọpẹ́ o, bọ̀dá Lékan wà nílé. Bọ̀dá mi, bọ̀dá mi, bọ̀dá Lékan. Bọ̀dá Lékan, kí ló ṣẹlẹ̀? What happened? Ah, ṣé ìsunkún ni?
If I'm crying, it's because I'm sad.
Bọ̀dá Lékan, Ìdí ní sùúrù, ìfarabalẹ̀ ó máa ṣe, kí ló tún ṣẹlẹ̀ báyìí?
Ọjọ́ òun kankan lọ́lọ́run fẹ́ ṣe. Ìṣòro life tó yẹ kí n máa live ni mò ń live yìí ni. By now, èmi ló yẹ kí n máa tọ́jú ẹ, kí n máa tọ́jú màmí. Instead, èmi ni mo tún gbà lọ́wọ́ ẹ̀yin méjèèjì. Ṣé life nìyẹn?
Bọ̀dá mi, ẹ má ṣe ra yín léṣe. Àdúrà náà la máa máa gbà o. Ẹni tí ò bá ní ènìyàn, Ọlọ́run ló máa máa ké pè o.
Mo kúkú gbà, mo ń gbà á. Mo wá mọ nǹkan tí mo ṣe fọ́lọ́run tí ò fi gbàdúrà mi. Bóyá kí ìwọ náà bá mi gbà, bóyá gbọ́.
Bọ̀dá mi rọrùn kan o. Bọ̀dá mi rọrùn kan.
Ọ̀nà dà tí mi ò ní ràrùn kan. Ọ̀nà dà tí mi ò ní ràrùn kan. Look at me. Kò síyàwó nílé mọ́, kò sọmọ nílé mi mọ́. So what kind of life ni mo live? What kind of life am I living?
Bọ̀dá mi, tí Victor bá ti dàgbà, definitely á béèrè yín lọ́wọ́ àǹtí Tolú. So kí lè tún wá rò?
Ọmọ 2 years old abẹ́rẹ́ náà.
Á béèrè yẹn náà.
Ẹ kúlé o. Yé.
Bá mi, ẹ káàbọ̀.
Ó jẹ́ ọkọ mi.
Kí lè bá mi rà bọ̀?
Lẹ́nu gbẹ fún ọ, mọ̀ kó má bèrè. Nítorí bẹ́ẹ̀ rà. Ó jẹ́ ọkọ mi. Ah, ó rẹ̀ mí. Tó bá di lọ́la, ó máa ṣèrànlọ́wọ́ kan fún mi o. Ó máa tẹ̀lé mi lọ sí ṣọ́ọ̀bù lọ́la. Irú bí mo ṣe wálé nísìnyí, ìwà ìdè fún ní ṣọ́ọ̀bù. Àwọn tó máa yẹrajà kílẹ̀ tó ṣú wà lè dá wọn lóhùn.
Mami, kí n tẹ̀lé lọ sí shop lọ máa bá yín ta ẹja.
Ẹ jọ̀ọ́, kí nìyẹn ní ṣe?
Ó ní kí graduate ló máa bá yín máa ta ẹja.
Mo rò pé nǹkan ṣe ẹ̀yin méjèèjì ṣá.
Ga o.
Ẹ́
Mi ò rò pé ó ti terrible dé level yìí.
Ẹ ṣe bá bọ̀dà Gabriel sọ̀rọ̀ bóyá wọ́n máa help wọn. At least ìyẹn máa bu ìkún ìtọ́ ẹ sọ pé kó lọ ṣe yìí lọ.
Ó ṣe ní òkú làákàyè tiẹ̀.
ẹ́ ṣé pé mi ò ní làákàyè? Mi ò ní làákàyè. Ẹ́ sọ pé màámi ẹ̀ ní làákàyè.
Mi ò sọ pé ẹ̀ ní làákàyè, mò ń kí àbúrò mi tó mú mọ̀ràn tó dá wá ní o.
Ẹ́ ẹnu ẹ̀ lájọ wà yẹn.
Mi ò sọ pé ẹ̀ ní làákàyè.
Ebi o.
Báwo ni mo ṣe máa ní ìyá tó bí mi lọ́mọ ò ní làákàyè?
Kí n kú lè para mi torí ọmọ kò para mi ò sí mọ́ ẹ. O ṣé bàbá mi, o ṣé, mo dúpẹ́, ojú ò ní tiẹ̀, o ò ní ṣiṣẹ́ ṣe ń bí lágbára Ọlọ́run.
Kò sí wàhálà. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àmín, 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 àmín.
Màá mú ọmọ náà wá, tí n bá ti mú wá, ẹ wàá rí wípé ọmọ tó máa wúlò fún ẹni. Ó mọṣẹ́, kò lè pẹ́ tó máa fi mọṣẹ́ dáadáa, tó máa fi ní kó ṣe freedom.
Kò sí wàhálà. Ẹ ṣeun, ẹ ṣeun màmá. Ṣe rí ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé bẹ́ẹ̀ nǹkan ṣe sọ pé ọmọ tó máa mọṣẹ́ ni. Ìgbà mélòó iṣẹ́ tá à ń sọ yìí, iṣẹ́ yìí ò le rárá. Ìgbà mélòó bí oṣù 6 bí oṣù 7 ó ti mọṣẹ́. So kóhun kan wà ní àwa máa ṣe gbogbo ẹ̀, ìyẹn kéré gan wa.
O ṣé bàbá mi, ojú ò ní tiẹ̀. Èló ni kí n wá mú wá lówó iṣẹ́?
Ah, owó. Mi ò lè charge yín púpọ̀, ṣùgbọ́n owó tẹkàn máa mú wá pé owó àṣẹ ọmọ wa ó fẹ́ kọ́ṣẹ́ káwa dẹ̀ ṣàṣẹ fún. So mi ní gbowó lọ́wọ́ yín púpọ̀.
O ṣé bàbá mi, ojú ò ní tiẹ̀. Tí n bá délé sí, màá fún ní aago ẹ, á pè ẹ, ẹ jọ sọ̀rọ̀.
Kò sí wàhálà, kò sí wàhálà mà.
Tówó yẹn, màá wá fún ẹ lówó. O ṣé bàbá mi o.
Ọ̀rẹ́ wa, kò sí wàhálà. Ọ̀rẹ́ wa, ẹ ṣé wa.
Ajé á máa wá ọ̀pẹ̀lẹ́kùṣẹ́ ọmọ dáadáa.
Àbí wa, ẹ sà, ẹ ṣé wa. Alpha, ṣo ti ṣe tán? Dúró, ibo ni Ṣọlá lọ látàárọ̀? Kò kọ́pù látàárọ̀.
Ẹ kú ilé o. A kú oríire Ọlámilékan.
Màmí, ohun yín náà ló jẹ́ kí n sáré wò sí.
Ọkọ mi. Ah, kú ilé.
Ẹ káàbọ̀ bá. Oríire wo ni ẹ wà?
Oríire ńlá ni o. Bí mo ṣe ń bọ̀ báyìí ni mo ti yà lọ́dọ̀ Bọ̀dá Wàsíù. Bọ̀dá Wàsíù tó ń ṣe jẹnẹrétọ̀.
Ó ti junction.
Ẹ̀hẹ́n. Tó bá di láàárọ̀ ọ̀la, òun lọ bẹ̀rẹ̀ iṣẹ́ bẹ́ẹ̀.
Mi gbọ́.
Àní láàárọ̀ ọ̀la, òun lọ bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́dọ̀ Bọ̀dá Wàsíù ní jẹnẹrétọ̀.
Kí mi lọ bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́dọ̀ Wàsíù oní jẹnẹrétọ̀.
Ẹ̀ẹ́.
Lẹ́mi tí mo ṣe accounting ní school, tí mo tún ti ṣiṣẹ́ ní báǹkì rí màmí. Ṣé ẹ promote mi ní àbẹ́ demote mi màmí?
Ó bẹ̀rẹ̀, ó jókòó ara ẹ̀ jẹ́. Èmi tí mo kàkáǹtì, tí mo làkáǹtì, ìyẹn ni kò máa bá kiri. Ẹwẹ́ ní tá à ń torí ẹ̀ jà. Ẹ́ Sórí gbogbo agídí wèrè tó wà lórí ẹ̀ yẹn, màá rí pé mo mú ẹgba, mo fi gbọ́n wèrè yẹn dànù.
Màmí, eléyìí ò kì í ṣọ̀rọ̀ agídí, kò ń ṣọ̀rọ̀ wèrè. Báwo lè máa expect mi pé kí n lọ kọ́ generator? Ah ah.
Ta ni ẹ́?
Ẹ ṣe máa sọ pé kí máa lọ kọ́ generator lọ́dọ̀ bọ̀dá Wàsíù kan.
Jọ, kí ló jẹ́? Àwọn tó dáa jù ẹ lọ, wọ́n kọ́ jẹnẹrétọ̀, wọ́n dẹ̀ fi ń ṣoríire. Ṣọ́kadà wèrè tí wọ́n gbé kalẹ̀ tó ń fè ní kó fọ̀lá kú, tó yóò ní jáde ọ̀sẹ̀ 2, ìyẹn ló fẹ́ tẹ̀bàtì. Ẹjọ́ ẹ̀kọ́, ẹjọ́ ẹ̀kọ́, ẹjọ́ mi ni. Èmi mo fún ẹ lé tó ń sùn, àbí nígbà tí bá lé ẹ jáde kúrò nínú ilé mi tó lọ sùn ta, tí ebi pa ẹ́, tí ìyà jẹ́ dáadáa, wàá ṣẹ̀ wàá mọ̀ lọ́rùn. Ṣé ò yan bọ ni?
Màámi, ẹ kúlé mà.
Káàbọ̀ jáde, ọkọ mi.
Yes ma.
Oníranù aláìní kan ṣe.
Bọ̀dá mi, owó tí mo bá yín lọ yá lélẹ̀, ₦1,000 lélẹ̀.
Hey! Ayé mi o, ìgbé ayé wo leléyìí báyìí? Ẹ gbà mí, nǹkan tí ń ṣẹlẹ̀ nínú ilé yìí o. Àbúrò ti dẹ̀gbọ́n, ẹ̀gbọ́n ti dàbúrò. Ah! Àbúrò ẹ̀ ló tún lọ bẹ́ẹ̀ wá 1,000 ìyá, àbí o ti finish, o ti finish tán nínú ilé yìí. Wo ọmọ onífùfù tó jẹ lówó, tó bá wọnú ilé yìí wá béèrè owó pẹ́rẹ́, tó wá béèrè owó tí ò rí owó ẹ̀ fún, wàá rí mi wò bí ọ. Wọ́n lọ bẹ ẹ̀yáwó yọ̀kọ̀lú yọ̀kọ̀lú kò wá tán bí.
Bọ̀dá mi, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ tí mọ́mì sọ, ẹ má jẹ́ kó dùn yín. Èyí náà mo màámi, mo bí màmí ṣe máa ń ṣe. Èmi mọ̀ wípé Ọlọ́run máa ṣe ìyanu very very soon, so ẹ gbójú ṣe gbọ́, bọ̀dá mi. Bọ̀dá mi, bọ̀dá mi, bá mi sọ̀rọ̀ náà.
Láti kọ́ ṣe lọ́rọ̀ tiwa. Ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà.
Ọba sọ̀rọ̀ máa yẹ̀, má gbàgbé mi o. Òkùnkùn ayé oṣù biribiri, ṣùgbọ́n mo gbójú mi sókè o láti rí ìmọ̀lẹ̀ rẹ, nítorí òkùnkùn ayé oṣù biribiri. Ọba sọ̀rọ̀ máa yẹ̀, má gbàgbé mi o. Òkùnkùn ayé oṣù biribiri, ṣùgbọ́n mo gbójú mi sókè bàbá láti rí ìmọ̀lẹ̀ rẹ. Òkùnkùn ayé oṣù biribiri. Ọba sọ̀rọ̀ má yẹ̀ o, má gbàgbé mi o. Òkùnkùn ayé oṣù biribiri. Ọba sọ̀rọ̀ má yẹ̀, má gbàgbé mi o.
Ẹ olórí burúkú bọ́ọ̀bì bí ṣé o kó wàá sórí burúkú ní lágbára Ọlọ́run wa, wàá kúkú òjijì báyìí ní lágbára Ọlọ́run bá wo lò ṣì burúkú ṣe fẹ́ kó ṣì yín fámìlì yìí ó fẹ́ fi ràn mí ni.
Ayé.
Mo dẹ̀ yẹ lówó láti jọ kó dẹ̀ dá padà, ó dẹ̀ dọ̀ràn. Wàá sórí burúkú ni, wàá ṣòfò ní lágbára Ọlọ́run, wàá kúkú òjijì.
Mo yọ̀ kò ní da fún ẹ. Mo yọ̀ kò ní da fún ẹ, wọ́n ló lè ráyè jẹun. Kí ni problem ẹ̀ gan tó yẹ kó yá mi lówó kí n lè bá rìn mọ́ lójú títí? Kí ni problem ẹ̀?
Tó bá ti fẹ́ tọrọ àwìn ẹ̀, mo máa sojú mísímísímísí. Tó bá ti wá dó, tó bá ti dọ́wọ́ yẹn, mo máa ṣe bí olórí burúkú àbí wàá sórí burúkú lágbára Ọlọ́run wa, wàá kú lọ́dún yìí, kọ́dún yìí tó parí wàá kú ní lágbára Ọlọ́run, wàá sórí burúkú lágbára, wàá ṣòfò ní ònílájẹjọ lágbára Ọlọ́run.
Wọ́n gan wàá ṣorí burúkú. Mo yọ̀ wọ́gọ́ wàá kú lọ́dún yìí, gbogbo èpè tó bá ṣẹ́ fún mi mo dá padà fún ẹ nílọ́po 10. Èmi kọ́ ló ń ṣe pé fún wọ́gọ́ wàá ṣòfò, wọ́gọ́ òlírájẹ jẹun. Kí ló ṣẹlẹ̀?
Ọba sọ̀rọ̀ má
Ìwọ wàá tàràkà
Ó ṣáà fún ẹ lówó ẹ.
yẹ̀, má gbàgbé mi o.
kú ní lágbára Ọlọ́run ọba. Wàá tún fún mi lọ́wọ́ mi àbí? Ó tún gbójú sí mi, ó tún gbójú sí mi lórí owó mi, lórí owó rẹ́sì mi.
Ẹ ẹ ẹ
Wàá ṣòfò ní lágbára Ọlọ́run ọba,
Ah, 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 ah,
ìwọ náà wàá ṣòfò.
wàá kú kò jìjì lágbára Ọlọ́run
ah, ó ti tó, ó ti tó, ó ti
Ìwọ náà wàá kú òjijì.
ọba.
tó, ó ti tó. Kí ló dé? Kí ló fa gbogbo èpè rabandẹ rabandẹ báyìí?
Jíjára mi ni mò ń lọ o. Ó bá dá mi dúró lójú ọ̀nà, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣépè fún mi láì ṣe kọ́kọ́ fún.
Ẹ̀wẹ̀ má dán lórí burúkú, má ṣàǹfààní ẹ̀ lóhùn.
Ah, ah,
Mo yá lówó lẹ́sìn láti bíi one month ago, kò dẹ̀ dá padà fún mi. Olórí burúkú, má ṣàǹfààní àtòṣì.
ẹ ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Gbọ́, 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 ń gbọ́. Ìwọ náà yọ ẹ lówó. Ẹ wá gbọ́ o. Síwájú ohun gbogbo, má máa ṣépè fẹ́yàn. Tí ó bó ṣe wà yí, àkàndá Ọlọ́run ní ẹ̀. Bá a ṣe wà yìí, àwọn màláíkà Ọlọ́run, àwọn áńgẹ́lì Ọlọ́run wọ́n wà láyìíká yìí. Gbogbo èpè tí wọ́n bá ṣẹ́, wọ́n mú lọ sọ́dọ̀ Ọlọ́run, ó ń wá sí ìmúṣẹ. Má máa ṣépè fọmọnìkejì ẹ. Tí o ti gbọ́? Jọ̀ọ́, mo fi ìyọ́nú Ọlọ́run mo fi bẹ̀ ẹ́. Súre fún un.
Ah, lálẹ́ ọkọ sọ pé kó dánwò mi padà nù.
Ó dáa, ń gbọ́, ìgbà wo ni ìwọ náà fẹ́ dánwó ẹ̀ padà?
Mo sọ fún pé tí ìyá mi bá ti kó àjọ wọn ní next week pé màá dáwọ́ ẹ̀ padà fún un.
Next week.
Bẹ́ẹ̀ni sà.
O sure?
Bẹ́ẹ̀ni sà.
Ṣé o ti gbọ́ báyìí? Ó ní ní next week, òun á dá owó padà fún ẹ tí màmá bá ti kájọ. Bá mi súre fún un.
Lágbára Ọlọ́run á ṣoríire.
Gbogbo nǹkan tó ń já yín nínú family yín, ó máa di pẹ̀tẹ́lẹ̀.
Àmín.
Lágbára Ọlọ́run, gbogbo èpè tí mo ṣẹ́ fún ẹ, ó máa jà lórí àwọn ọ̀tá ẹ̀. Ọ̀tá ẹ̀ máa ya wèrè, ọ̀tá ẹ̀ máa ṣẹ̀sín lágbára Ọlọ́run.
Àmín, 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 àmín lórúkọ Jésù. Ìjà ti tán. Ẹ so mọ́ra yín. Kíra yín.
Mo yọ̀, má bínú pé mo ráyè. Mo pẹ́ kí n tó sanwó ẹ̀. Lágbára Ọlọ́run, tó bá di next week, màá dáwọ́ ẹ̀ padà fún ẹ. Má bínú sí mi.
Ìwọ náà má bínú torí pé daddy ti gbọ́ sí i, torí ẹ̀ lára ṣe ń ta mí. Má bínú, ọ̀rẹ́ mi.
That's right. Okay.
Ó dàbọ̀ sir.
Ó dàbọ̀.
Yes, sir.
Ǹlẹ́. Ẹ wá ìyá mi. Má bínú.
Yes.
Gbàdúrà fún mi náà, súre fún mi.
Lágbára Ọlọ́run, ẹ máa ṣoríire o.
Àmín.
Lágbára Ọlọ́run, ẹ̀dùn ọkàn yín tẹ́ lè sọ fún yàn àtèyí tẹ́ lè sọ fún yàn, Ọlọ́run máa sọ dayọ̀. Lágbára Ọlọ́run, iṣẹ́ ìránṣẹ́ yín ó máa tẹ̀síwájú ní ti dáadáa lágbára Ọlọ́run.
Àmín Jésù. Àmín lórúkọ Jésù.
Ẹ máa ṣoríire.
Àmín, àmín.
Àwọn ọmọ yín wọ́n máa ṣoríire lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ah, mo dúpẹ́.
Yes, sir.
Ẹ ìyá mi, èmi tó rí yìí, ìránṣẹ́ Ọlọ́run ni mí lóòótọ́, ṣùgbọ́n mo dàbí àtùpà tó ń tàn mọ́lẹ̀ fún ayé rí, ṣùgbọ́n tí ò rí di ara ẹ̀. Níbi tí Ọlọ́run fún mi ní agbára náà dé, tí n bá gbàdúrà fún èèyàn, ó ń wá sí ìmúṣẹ. Ẹnikẹ́ni tó bá bá ìṣòro wá sọ́dọ̀ mi, wọ́n ń rí ìtúsílẹ̀. Ṣùgbọ́n ohun tó ń ja ẹ̀mí fún mi fúnra mi nínú ayé mi, nínú ọkàn mi, mi ò rí.
Ọlọ́run á sọ̀rọ̀ yìí dayọ̀ lágbára.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Wá gbọ́ o, àkàndá Ọlọ́run ni ẹ o. Bó ṣe wà yí bẹ́ẹ̀ ni òrí ò ríra ẹ̀ lọ́rọ̀ ẹ. Àkàndá Ọlọ́run ni ẹ́. Agbára àṣẹ Ọlọ́run wà lẹ́yìn láhùn ẹ̀. Ẹnikẹ́ni tó bá ṣépè fún, ó ń wá sí ìmúṣẹ. Ẹnikẹ́ni tó bá gbàdúrà fún, ó ń wá sí ìmúṣẹ. Nítorí náà, mo fi ìyọ́nú Ọlọ́run ẹlẹ́dàá Olódùmarè ní orúkọ Jésù Kristi mo fi bẹ̀ ẹ́, má máa ṣépè fún yàn mọ́ o. Nítorí pé amúmiri wípé nípasẹ̀ ìpè ṣíṣẹ́, ó fi yí kádàrá ara ẹ̀ padà. Ẹ̀hẹ́n, kó má lọ fi èpè yí kádàrá ẹ̀ padà. Yóò sì dára fún ẹ.
Àmín sir. Ẹ ṣé gan ni sir.
Ààbò Ọlọ́run, Olúwa ló ṣeun.
Yes, sir. Ẹ ṣé.
God bless you.
Ẹ ṣé sir.
Ọba sọ̀rọ̀ má yẹ̀ o. Ah, mo dúpẹ́ o. Má gbàgbé mi o. Ah, òkùnkùn ayé ó yí biribiri, ṣùgbọ́n mo gbójú mi sókè láti rí ìmọ́lẹ̀ rẹ.
Ah, ẹ̀gbọ́n mi, ẹ kúlé. Ẹ wò ó, Mọ́yọ̀ ló dá mi dúró lójú ọ̀nà. Ó ní pé owó tí mo jẹun ní last month, kò sí pé tí kò gbé mi ṣe ló bẹ̀rẹ̀ sí ní ṣépè fún mi. Pásítọ̀ kan ṣáà dá sí, ṣáà ní pé kó ṣàdúrà fún mi wípé àkàndá ènìyàn ni, so ó ṣàṣàdúrà fún mi, ọ̀rọ̀ yẹn ṣáà lọ bẹ́ẹ̀ ṣá.
Ṣé ó le tó yẹn ni?
Ah, ẹ̀gbọ́n mi, ó jù bẹ́ẹ̀ lọ.
Ó mà wá ga o. Ọ̀kadà ẹlẹ́mi náà ní pé kí n tiẹ̀ tún try luck mi lórí ẹ̀.
Ọ̀kadà tó yẹ kẹ́ ti sọnù.
Well, instead tí màá fi sọnù, màá kúkú tà. Ṣeun kúkú ti sọ pé kóun rà lọ́wọ́ mi, and ó dẹ̀ ready láti fún mi ní 10,000 nínú owó tó fẹ́ rà. Bóyá kòkò tiẹ̀ kó wá kí n kó fún ẹ, kó kó fọ́ rẹ̀, kó yé disgrace ẹ káàkiri.
Ẹ̀gbọ́n mi, inú mi á dùn. Gbogbo ìkólọ yín pátápátá lọ́lọ́run máa dá padà fún yín ní ìlọ́po lágbára Ọlọ́run.
Títí lọ gbé ẹyin màmí fún ẹ, wọ́n ti ń gbé.
All right, mo ti gbọ́. Màámi, ẹ kúlé mà.
Níbo ni wọ́n gbà lọ látàárọ̀?
Ah, màámi, Mọ́yọ̀ mo pàdé lójú ọ̀nà ló ń béèrè owó tí mo yá lọ́wọ́ ẹ̀.
Kí ló ń ṣe ọmọ Mọ́yọ̀ náà pàápàá kó dé tí ẹ ṣe sùúrù?
Màámi, kò sí pé tí mo yóò gbé mi iṣẹ́. Ọpẹ́lọpẹ́ pásítọ̀ kan tó ṣàbára ṣètò ẹ̀ tó ní pé kó súre fún mi, pé kó ṣàdúrà fún mi pé àkàndá ènìyàn ni o.
Ṣó ṣàsúre?
Ó súre fún mi, màámi, ó ṣàdúrà fún mi. In fact, ó sọ pé gbogbo èèyàn tó bá wà nídìí ọ̀rọ̀ wa pé kí wọ́n ya wèrè. Bó ṣe ṣàdúrà fún mi nìyẹn.
Ó dà, nígbà tá a bá ti lówó ẹ̀ṣà, à á fún un.
Mami, mami, ọ̀kadà mi ti ṣiṣẹ́, ọ̀kadà mi ti ṣiṣẹ́.
Kò mà sí tọ́lọ́hùn wà lè ṣe o.
Yes, mami, ó ti ṣiṣẹ́, ó surprise èmi náà.
Ọ̀kadà ẹ̀ ṣiṣẹ́.
Àbọ̀kadà yín táyé ti bàjẹ́ yẹn kọ́ ló ti ṣiṣẹ́ yẹn.
Ó padà ṣiṣẹ́ o. Ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ sí mami.
Àdúpẹ́ o.
Máa lọ sọ́dọ̀ Ṣeun. Ṣeun ti promise mi pé òun máa ra ọ̀kadà yẹn lọ́wọ́ mi tó bá ti ṣiṣẹ́. Máa lọ gbé fún, máa gbowó lọ́wọ́ ẹ̀. Á lè fún òun kó tiẹ̀ fọ́ rẹ̀ tó gbowó lọ́wọ́ ẹ̀. Ọkọ yé disgrace ẹ̀ káàkiri.
Bùrá mi, ẹ ṣé gan, máa
No, it's okay. Mami, mami.
Èmi ni mò ń ṣe yín. Èmi ni mò ń ṣe ẹ́.
Ẹ̀yin lẹ́ ń ṣe mí ibi tí báwo, mami?
Èmi ni mo wà ń di ọ̀rọ̀ ẹ.
Mami.
Ìwọ ló fà á. Nígbà tí mo sọ fún ẹ wípé kó fún mi ní owó kí n fi pa ẹran, kí n fi ṣọdún, ó sọ fún mi wípé kémi àti Mojí ká máa bọ̀ nílé ẹ̀, ìwọ àti ìyàwó ẹ̀ ká wá ṣọdún. Ohun tó sọ fún mi nìyẹn.
Ọ̀ màámi, àṣé ilé ń ṣe wá.
Èmi ni o, èmi mo da yẹ̀pẹ̀ sí gàrí yín. Èmi tí mo fẹ́ pẹran. Mo fẹ́ pẹran fún àwọn alátẹnujẹ ni. Kí n lè gbapò nínú ẹgbẹ́ tí mo wà. Ṣé ẹ mọ̀ pé mo wà nínú ẹgbẹ́ ni? Ẹ mọ̀ pé mo wà nínú ẹgbẹ́? Mo wà nínú ẹgbẹ́. Èmi ni mo ṣe yìí, mo da yẹ̀pẹ̀ sí, èmi lọ ta yín. Mo bà tiẹ̀ jẹ́, mo bà tiyín jẹ́. Mo bà tiyín jẹ́. Tí mo rí wípé
Lọ́kùnrin Gabriel wá, lọ́kùnrin Gabriel wá.
mo láti ṣe èmi lọ ta yín, máa ṣọ̀tá yín títí.
Mo ti mọ̀ pé mo ti mọ̀ pé ẹ ṣáà ẹ wá, ẹ jókòó. Ó ti ẹ kàn jókòó, ẹ jókòó, ẹ ṣáà jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ má ti bàtà sẹ́yìn, ẹ má ti bàtà.
Oh! Mo fẹ́ run pákó.
Mo mọ̀, ẹ máa rùn, ẹ máa rùn, àní máa rùn sẹ́, ẹ máa rùn.
Mo fẹ́ run pákó. Èmi lọ ta yín, èmi mo ṣe, èmi mo ṣe, èmi mo dá yẹ̀pẹ̀, èmi mo dá yẹ̀pẹ̀, mo dá yẹ̀pẹ̀ sínú gàrí, mo dá yẹ̀pẹ̀ sínú gàrí.
Mami, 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 mami.
Okay.
So babe,
Yeah.
because I'm gonna miss you. Yeah, baby, kí n ṣàdúrà fún ẹ tó lọ.
Bẹ́ẹ̀ni tí ń rí.
Gbogbo orí ọjọ́ ìní yìí máa tẹ̀ lọ́wọ́ o.
Àmín.
O ò ní kábàámọ̀ o. O ò ní fọkọ̀ jáàmù o.
Àmín. Àmín. Thank you, my beautiful wòlíì. Àfàdúrà yìí ṣáá síbi lẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run. Ṣé mo pé inú ní ti pẹ̀lú KG Empires?
Ah, that's true. Yeah,
Another one?
yes. Ní orúkọ Jésù.
Àmín.
Mo máa bá ojú rere àwọn KG Empire pàdé o.
Hey, àmín. Thank you very much, honey. I love you so much.
I love you.
Let me run along.
Bàbá kan mi sí rere. Ah, ẹ ní ṣe date now.
Mi ò kàn jáde ẹ̀ lọ́wọ́, mi ò mọ ọmọ kan jáde.
Ẹ̀jọ̀ ẹ̀jọ̀ ẹ padà sí báyìí. Kí lè lọ́wọ́ yìí? Àgbòbà, èyí níbà ni. Ẹ ṣí ní géètì jọ. Nonsense. Yeah. Bókì, mo wà ní kitchen, mo wà ń bí.
Hey, babe.
Hey, Yàdúrà. It's okay. Welcome back.
Thank you. Pẹ̀lẹ́, èwo lẹ ń ṣe?
Ah, mo ní kí n sáré dáná fún ọkọ mi, jẹ́ kí n wo tí wọ́n paná.
Ẹ̀yà, ẹ kú iṣẹ́. Ẹ̀gbọ́n mi ńkọ́?
Ah, ó mà náà máa pẹ́ díẹ̀ kóhun tó dé.
Àwọn kàrẹ̀ wọ́n ò tiẹ̀ béèrè mi.
A ní òbèrè, ojoojúmọ́ ló máa ń béèrè. Mo ní lọ sórí òkè 21 days.
Ah, kò tó bẹ́ẹ̀.
Ah, àmọ́ ó pẹ́.
Kí la fẹ́ ṣe? Àdúrà ló ń gbà, agbára kọ́.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á jẹ́ kádúrà wa gbà.
Àmín, àmín.
Àmọ́ mo yọ̀ kí n má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ sórí eléyìí tí mo dé yìí. Ah, nǹkan tí mo tún wá bá ó kà mí láyà. Mummy ti sick láti few days ago. Ó wà lọ́sítà.
Ah.
But a ti ẹ̀ dúpẹ́ wọ́n ti ń respond sí treatment.
Ah. Okay.
Nísìn, wọ́n tún wá fún wa ní bill. Wọ́n wá ní pé ₦210,000. Mo dẹ̀ rí mi tán, níbo mo ti fẹ́ ríru owó yẹn? I don't have it. Ó ti sú mi, mi ì mọ ibi tí mo fẹ́ lọ, mi ì mọ èèyàn tí mo fẹ́ lọ bá yàtọ̀ sí lọ.
So, nítorí ẹ̀ ló ṣe pè mí lánàá ló wàá lè sọ fún mi. Tó nọ́rọ̀ wà.
Owó yẹn pọ̀ díẹ̀.
Okay o. Màá transfer 300,000 sí àkáǹtì ẹ̀.
Ah, mo yọ̀.
Ẹ gbà mí. Dídé jọ bó ṣe máa kúnlẹ̀ fún mi.
Ah, thank you.
Are you alright?
Ó kó gbogbo gbà mí. Ó kó pọ́rọ̀ mi ò kí ń sú ẹ.
Bukky, nǹkan tí mo mọ̀ pé ni wípé ká ní ìwọ ló wà ní position tí mo wà yìí, wàá má ṣe jù báyìí lọ. I know you. Tọ́pẹ́, ṣé kí n transfer sínú àkáǹtì ìwé tí máa ń lò fún ẹ?
Ah, sínú account ẹ náà ni.
O sure. Ṣé wọ́n ti 150 ti bí tí báǹkì gbẹ́sẹ̀ lé?
Má bínú ọ̀rẹ́ mi. Ṣé o mọ̀ pé owó yẹn náà ni mo fi clear gbogbo gbèsè tó wà lákàùntì yẹn? Ó dẹ̀ ti clear nsìn. Àmọ́ má worry o, mo sì máa sanwó yẹn fún ẹ o.
Má worry, tí wọ́n kò má worry yẹ́ ti lọ nìyẹn. Má worry.
Ah, Ọlọ́run kò mọ̀ọ́mọ̀ gbé ẹ tì mí bí áńgẹ́lì ni.
Ṣe gbọ́.
You are such an angel. Thank you.
Lágbára Ọlọ́run, inú ò ní tọ́wọ́ ẹ̀. Lórúkọ Jésù, bó bá ṣe ń lù bá mo máa dún fún ẹ ni. Gbogbo àdáwọ́lé wọn máa yọrí sí rere.
Àmín, ìyá àdúrà, ó ti tó. Ó ti tó. Fọlákẹ́ gbaṣọ wa o.
Ó dàbẹ̀, àmọ́ ẹ count me out. Besides, mo ti sọ fún ẹ pé ọjọ́ tán fẹ́ ṣe party yẹn, èmi ní program ní church. Mi dẹ̀ ní fi church program nílẹ̀ láíláí fún party. Kò possible.
Okay.
So ẹ̀yin má worry, ẹ lọ enjoy ara yín.
Búkì, tí bá sanwó aṣọ ẹ̀ ńkọ́?
I'll still not go. Mo ní program ní church.
Lágídí ni.
Ah, ẹ ìwọ àti ẹ ló ní party, ẹ máa lọ ní fun. Èmi á máa gbàdúrà fún yín.
Ní ẹ bẹ́ẹ̀ ṣòwò yẹn ń sìn. Pè mí sí rẹ̀. Pè mí! Ah, ọmọ tẹ́ ìyá wèrè ni. Ṣé mo mọ̀ nǹkan mi lóhùn ni? Are you mad? Ta ló ń ránṣẹ́ òṣì? Ló bá mú fóònù mi wá jàre. Idiot. Àṣe jàtijàti káàkiri. Lóhùn tẹ́ ìdúró.
Be calming down.
Mo ti gbà pé ìyá Jésù wà wájú mi.
Hello? Yeah, where are you? Ṣé kò ń ṣe pé o ti ṣìnà? Okay, you're close. All right. See you in a bit. Bye bye.
Ṣálá wọn.
My ATM.
Fọlákẹ́. Uncle Fẹ́mi ńkọ́?
Don't even go there. Uncle Fẹ́mi ẹ wà.
Fọlákẹ́. Uncle Fẹ́mi mà nice gan.
Hey, babe. Babe. You see, eh, ṣé when you catch me yìí? KPK.
Kò pọ̀ kẹ̀.
OPP.
Ó pọ̀ pa.
As in the guy they pay die.
Fọlákẹ́.
Yes, baby.
Kò lè change.
Hello? Okay, you're outside. I'm coming. I'm coming. I'm coming. Welcome to my home. Welcome, welcome to my home. Hmm? Come here.
Ẹ káàsán.
Meet my bestie. And that's my baby.
Good afternoon, sis. Yeah.
Baby, take a seat.
All right.
Ẹ ní bínú pé mo fẹ́ fi yín lẹ̀ o. Bàbá yóò ní pẹ́ dé. So wọ́n á ti padà.
No problem. Perfume and call.
Ọmọ ìtura ń fi sínú ká.
Okay, Mama, kí uncle.
I hope I'm not even sending you away.
No, rárá, mo ti fẹ́ máa lọ tẹ́lẹ̀.
Oh, okay.
Ẹ ṣé gan ni.
I'll come on Friday.
All right.
It's really nice meeting you though.
Same here.
All right.
Màá pẹ̀ bá délé ṣùgbọ́n.
All right, baby.
All right, darling.
Bye.
Bye.
Yeah, you would you go.
I'm sorry, baby.
Oh, yeah, okay. Shall we?
Babe, this is my house now. Why Tashifelos Hotel? I live alone. Me as made me nìkan, so feel free to do anyhow.
Are you sure?
Of course.
There is no problem.
Legit.
Seriously, all these your swags, oh my God, really?
Thank you. So shall we?
No problem.
Let's go.
You want me to go and check everything?
Yeah. Let's go.
God be safe. Yeah, maybe.
Moyo, show me your friend and I will tell you who you are. Yes.
Honey, not tonight. Come on.
Hey. Mo ní láti sọ nǹkan kan fún ẹ o. If you don't know this, you have to know this today. That you have the right to choose whosoever you wish to roll with. But in your case, why Folake? Why?
Honey, ṣé o ti gbàgbé pé the same secondary school èmi àti Fọlákẹ́ lọ, Poly and university. You know, she's more or less like a family.
Family, my foot. Ẹ lè jọ dàgbà nílé kan, ẹ lè jọ lọ school, ẹ lè jọ ṣe anything pọ̀. But you know yourself that ẹ jọ níwà kan. Yes. Ah, bóyá ẹ jọ níwà kan tẹ́lẹ̀ tí mi ò dẹ̀ mọ̀.
Honey, ó mọ̀ mi tán o. Ó mọ irú ìwà tí mo ní.
Why are you like this? Báwo ṣe ń sọ̀rọ̀ báyìí? You know me too well.
Then stay away from her. Eh? Remember, who you follow determines what follows you. Moyo, choose your associate wisely and carefully. Iron sharpeneth iron. You have to do away with this girl. She's not good for you.
Mo ti gbọ́ nǹkan tó sọ. Má bínú. Má bínú.
Ẹranko lọmọ yẹn.
Ah.
Yes, ẹranko ni. Ó dẹ̀ ń dojú tì mí, tí ó bá dojú tì wọ́n, ń dojú tì èmi.
Òní.
Half of àwọn ọ̀rẹ́ mi ló ti bá lájọṣepọ̀ tán. That's rubbish. Ká má ti ṣe party kékeré, ṣé máa gba nọ́mbà gbogbo wọn kiri?
Òun náà mo kì í máa ń bàjá lórí ti nọ́mbà yẹn.
Mi ò fẹ́ mọ̀. Ọmọ yẹn ti sọ̀rọ̀ ẹ̀dá já tán.
Ah.
Tó bá tiẹ̀ wá jájá, ewu lájà dùgbòlugi.
Ah, babe.
Tí wọ́n máa yọ díkiri, yọ díkiri, yọ díkiri, yọ díkiri. I wouldn't blame her and I wouldn't blame my friends. Maybe she's sweet in the middle.
Àgbàyà ni. Leave the poor girl alone.
Ah, olórí ajá kọ́ máa jù.
Ah, kó dẹ̀ máa wo Fọlákẹ́ láìkẹ́ gan o.
Yeah. Ah, má jẹ́ kó like me. Tó bá like me, ó léwu fún ẹ, ó léwu fún mi.
Ìfẹ́ mi, àwọn òkè ò tó bẹ́ẹ̀.
Ah, yóò tó bẹ́ẹ̀ wò. Yóò like ọmọ yẹn rárá.
Babe, no.
Ó máa imagine pé Wálé pè mí lẹ́yìn.
Eh, kí ló ṣẹlẹ̀?
Yes, ó ní Fọlákẹ́ kàn fi kàn disturb òun. Ó kàn wá yà òun lówó.
Ah, èmi ò ever fún ní nọ́mbà Wálé rí.
Oh.
Ibo ti rí nọ́mbà ẹ̀?
Oh, ó máa pàdé ní club náà.
Club. Anyway, babe, má worry. I will sort something out.
Okay. Sort something out. Èmi kọ́ mo ti ń gbọ́ ẹ̀ náà. Ṣé bí ọ̀nì búkì ọ̀rẹ́ ọmọ alálùbáríkà, very gentle girl, composed, responsible girl. Òní ẹ̀ bá rìn, wọ́n jẹ́ èrò gbé wá nílé tí ẹ̀ fún lórúkọ ń sálẹ̀. Ṣé máa complain? Ẹ́
Babe, babe, olúkálukú pẹ̀lú wà títẹ̀. O ò lè compare Bukky àti Fọlákẹ́. Ibi tí Bukky dá sí, Fọlákẹ́ lè má dá síbẹ̀. Ibi tí Fọlákẹ́.
ìwọ ṣé wàá yàn sí ọ̀rọ̀ kan máa du ajá dìgbòlugi máa.
It's okay, babe. Pẹ́mi síre! Pẹ́mi síre! Òfò ní gbogbo àwọn ọ̀tá ẹ̀ máa ṣe. Omi tó fi ṣọ́rọ́ pàrọ̀ kan lélẹ́yìí. Kí ni mo fi lẹ́yìn ní kitchen mi?
Ẹ má bínú ma. Ìgbà tí mo fẹ́ clean ẹ náà ní kí lọ kó àwọn ṣọ́ọ̀bù inú boot. Láti náà wọ́n tún rán mi ṣe.
Dúró dúró dúró. Ṣé dáàdì ẹ̀ ló gbé ẹ̀ síbi báyìí ní àbẹ́ mi ni? Ẹ́ wọ́n tí ò bá táìdì bí báyìí máa lù ẹ́ pa sílẹ̀ ní ni. Are you insane?
Ẹni kí ló change aṣọ mi mà.
Are you mad? Dájọ́ kitchen mi jàre jẹ. Wọ́n bloody idiot. Mo àlè játijàti.
Tó bá yọ bẹ́ẹ̀ ṣe máa wá máa jẹ.
Ẹ̀gbọ́n mi.
Ẹ wò, Èkó yìí, ẹ ń try o. Ha! The traffic was much. Ẹgbẹ́ wa ìgbọ́dọ̀ yẹn gan kó ń ṣe bí ta lè cancel, ó yẹ ká turn back ní. Traffic yẹn ti pọ̀ jù.
Ṣe láti gbàgbé ṣe.
Ẹ̀gbọ́n mi, àbúrò mi tiẹ̀ wá kọ́.
Èmi sì rí ó wà lọ́dọ̀ rẹ̀.
Ṣé kò ní yọjú sí mi ni?
Àfi tí n bá àfi máa pè lórí.
Ẹ tiẹ̀ má worry for now, ẹ jẹ́ sọ títí wa tó wá important. Ẹ̀gbọ́n mi, property tẹ̀lé fẹ́ tà lábẹ́òkúta yẹn, ṣẹ̀ṣẹ̀ fẹ́ tà ni.
Ah, mo ṣe fẹ́ o, mo ṣe fẹ́ o, mo ṣe fẹ́ o. One, because ayé tí mo wà ní mi ò gbádùn, mi ò fẹ́, I'm not happy. Orí mi ní kí pè mí sí kó padà sí school. Kí wọ́n yọ ọmọ kan kí n fi sí dáa lójú.
Ẹ ṣe rí mi gan-an ibẹ̀. Ṣé látìgbà tí mọ́mì tèmi tó ti kú, èmi náà ti wò pé èèyàn ṣáà kì í ní ọkàn lẹ̀ kó máa fọwọ́ kó mi.
Àbí?
Kò make sense now. In fact, ẹ rò ó dáadáa. It's a very good idea. Àbí kí ló ní mo sọ?
Ẹ̀gbọ́n mi, ẹ ṣe wá sún yẹn, màá Bá yín contact àwọn agents mi àti, as a matter of fact, market lawyer mi involve, so kó lè bá ètè lọ kíá láti lè lò fún business ní ẹ fẹ́ ṣe. Láàárín nǹkan tá à ń sọ yìí, within one month, àti ta lẹ̀ yìí.
One month gan pé.
Àgbo imú.
Ọmọ kó oúnjẹ yín ni oúnjẹ tẹ́ máa ń jẹ ní bá yín kì wá oúnjẹ tẹ́ láìkì ni.
Àbí nǹkan àgbà mi ṣe.
Ọ̀ni mo ti rò pé sísá pè mí gan lè mú mi làwọn ọ̀pá ẹ̀yìn menstrual pain yẹn gbogbo ẹ̀ máa lọ lọ́wọ́ kan.
Ẹ̀yin ṣe oúnjẹ ọmọdé.
Ilẹ̀ ṣe lọ.
So ẹ̀gbọ́n mi, tó bá yẹ jẹ́, máa kẹ́ gbọ́.
Hello, Daddy. Ah, surprise kẹ̀. Madam ti tilẹ̀kùn sitting room. Ẹ mi lè jáde síta mọ́. Oúnjẹ mi ti jẹun. Ẹ ok, kò sí problem. Ṣé ṣọ́ pé nǹkan tẹ́ fẹ́ sọ náà nìyẹn? Alright, kò sí problem. Alright, kò ẹ̀ máa rí yín lọ́la, ṣẹ́ gbọ́. Alright, okay sir. Ó dára sir. Yes sir.
Pẹ́mísírẹ́.
Yes, ma.
Breakfast, sir.
Omi tí ẹ ní kò tí gbóná, òun náà ni mo ṣe lọ kó lè.
Ṣọ́ọ̀ṣì pè fáwọn ọ̀tá ẹ̀ ni. So breakfast wo lè máa tọ́kọ mi máa jẹ ká tó jáde?
Ó tún fẹ́ o.
Are you insane? What?
Kí ló ṣe?
Babe, kò sí breakfast o.
It's all right.
Pèmísírẹ́.
It's all right. I'm running late already. Eh? Ṣé wọ́n fẹ́ dúró jẹun?
Ṣé bí wọ́n lọ fẹ́ drop mi sójú ọ̀nà?
So let's go. We're running late. O lè get fast food nígboro. Ṣùgbọ́n jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ. Mi ní time mọ́.
Ọ̀ní, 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 come back, come back. Ṣé mo ti pray fún ẹ láàárọ̀ yìí?
Ah, ìyàwó lè.
Okay. Bó ṣe ń jáde lọ yìí ní àárọ̀ yìí, ò ní pàdé àgbákò.
Àmín. Lọ sọ́dọ̀ Jídé. And from there, I'm
Ìbí wo ló máa náà sí wọn látẹ̀kọ́ kó má tì mí bíbá.
Ṣé ó yẹ kí n sọ fún bàbá tó bí sínú ilé ẹ̀kọ́ tí wọ́n tó láàárọ̀ yìí? What's all this?
Bóyá ó ṣì ń sùn. Bàbá Pẹ̀mísírẹ́.
Ṣé dájú ilé ìlú fún mi?
Mi ì tí ì rí lè ní.
What's all this?
Gẹ́gẹ́ mi lọ
Ah, no, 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 baby, no, please, just let me go.
Why?
Let me go see myself. Okay? Don't go slow.
Má pẹ́ o.
Bàbá pèmí sí rè. Bàbá pè mí sí re. Ẹ irú oorun wo lẹ ń sùn yìí? Ẹ wúrà dáadáa wo lẹ ń sùn tó máa pè é láti ẹnu gate? Ẹ tí máa wà mí báyìí, tí máa láì fàlọ́, tí máa sùn. Bàbá pè mí sí re. Ẹ dìde, dìde jọ̀wọ́. Irú oorun ikú lè wo lẹ ń sùn yìí? Bàbá pè mí sí re. Bàbá pè mí sí re. Bàbá pè mí sí re. Ah, no.
Àmàlà náà ni gbogbo wa jọ jẹ lálẹ́ àná.
Ṣé gate man yín ṣó jáde lọ sí anywhere lánàá?
Daddy ò lọ bí kọ́kọ́. Kódà wọ́n sì pè mí lálẹ́ àná. Wọ́n láwọn ní surprise fún mi.
Surprise? Kí wàá ní surprise tó ní àwọn ní fún yín ní àná yẹn?
Wọ́n sọ. Wọ́n kò béèrè pé ṣé mo ti jẹun? Mo lè dá wọn lóhùn pé mo ti jẹun.
Madam,
That was it.
ẹ calm down, ẹ calm down, ẹ calm down, ẹ calm down. Ṣé ẹ calm down, sorry. Ṣé ẹ gba àlejò kankan ní àná?
Kò sí anybody tó wọ ìbàlẹ̀ lálẹ́ àná. Àbí Ọ̀ní?
No, àgbàlejò kò kàn bí.
In that case, ẹ má worry, tí a bá need any further information, a máa padà wá síbí. But in the meantime, à ń dúró de autopsy report and a máa ní láti mọ ẹni tó fún wọn ní àgbo tí wọ́n mu.
Okay, so, ẹ wo, officer, Bápẹ̀mísírẹ́, which is our gate man, He's a wonderful man. Ó jẹ́ èèyàn kan tèmi àti ẹ̀ close gan, a nífẹ̀ẹ́ ara wa gan.
That's good to know.
Ẹ jọ̀ọ́, ẹni tí bá lè ṣe kí ọ̀rọ̀ yìí ní ojútùú, ẹ jọ̀ọ́ bá wa ṣe. Ṣe gbọ́.
Madam, ẹ má worry. A ti send àgbo tí a bá ní ẹ̀gbẹ́ wọn lọ sí lab fún test.
Thank you very much, sir.
Yeah, Ọlọ́run ràn wá lọ́wọ́.
Very much. I really appreciate you. Thank you very much. And anytime tí bá need one.
Iṣẹ́ wa náà làwa náà ṣe to keep the society safe.
Thank you very much.
I wish you met him when he was alive. My father was a wonderful man.
Madam, I understand how you feel.
Nani mo ti mọ̀ ni, má ti yọjú sí wọn lánàá. But.
She was scared of you, honey.
I feel bad.
But honey, kí ló dé tó jẹ́ wípé ó máa ń ṣòro fún ẹ láti ṣoore fún àwọn èèyàn?
Máa ń ṣoore.
Yes. Mi ò sọ pé ò kí ń ṣoore. But mo notice pé àwọn tó bá níbi tiẹ̀ tàbí àwọn tó bá ní jù ẹ lọ, àwọn ló máa ń ṣoore fún. Yes. Try kó máa ṣoore fún àwọn aláìní. Yes. Balance it up. Help the needy.
Babe, ó ti wà pé Búkì ò ní, èmi ni mo máa help ẹ.
Oh, yes. Ó máa ń help Bukky because you have no option. She's your best friend. So why tó ṣe ní help ẹ? Mo sọ̀rọ̀ nípa àwọn neutral persons. Try and help the needy.
Babe, ṣé mo burú ni?
Oh, mi kúkú sọ pé ó burú. Èèyàn tó burú mọ́ rẹ̀, ó kàn wáyàn tó máa sọ fún mi.
Anyway, I'm very nice. I'm a nice person.
Ìdí tèmi náà fi fẹ́ ni you're a nice woman.
Ọ̀ní, báwo níbi tó lọ?
Bàbá pè mí sí rẹ̀. Ah, ikú máa yẹn dùn mí gan. Ah, but it's okay. Honey, báwo ni hospital tó lọ lé? Má tiẹ̀ bínú, yá mo mọ̀. Má bínú pé mi ò béèrè lọ́wọ́ ẹ̀. Gbogbo wàhálà tí mo ti ń ṣe kiri bá kiri sá síbi sá sọ́hun kò jẹ́ kí n rántí. And inú mi dùn pé ó tẹ̀lé mi lọ sábẹ́òkúta o. Ah, tó bá rí bí àwọn fámìlì bàbá pè mí sí rẹ̀ ṣe dì mí mú, tó bá rí bí wọ́n ṣe gbógun tì mí. Yeah, àfi bẹ́ẹ̀ ni pé àwa lápá.
Bàlẹ̀ ti tẹ̀lé lọ, ọkàn mi dẹ̀ ń sọ.
Ìwọ. Wo, báwo ni hospital? Kí ni doctor sọ?
Well, ó yẹ kí n ti sọ everything fún ẹ tí mo bá bọ̀.
Okay.
But ìgbà tó jáde àná àti pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní ò jẹ́ kí wọ́n fi ṣe máa sọ fún ẹ.
Okay.
Babe, I'm 16 weeks gone.
You know that can be possible. Yeah. Every month ló ń rí menstrual cycle ẹ̀ now. Oṣù kan péré ni mo fi pò òfin rẹ̀. So how come?
I ṣe scan. And I saw him.
You're pregnant?
Yes, for real. I am.
You?
I am.
Jamiu! Jamiu! Jamiu Aziz!
Àwọn kìíní ìgan wà báyìí.
Mojí.
Mo yọ̀.
Owó! Bẹ́ẹ̀ni jẹ́ ọmọ jí. Mojí.
Mo yọ̀.
Ọmọ ìyẹlẹ́ja.
Ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi ní. Ṣé wọ́n ṣe?
Mo wà alright, Díẹ̀.
Ojú ẹ̀.
Ẹ ṣe bó sọ pé Amẹ́ríkà ló wà ń sìn.
Àwòtọ́ ni èmi àtọkọ máa ṣẹ̀ṣẹ̀ dé láìpẹ́ fún Xmas ní ilé ọkọ mi lílé ilé ìyá ọkọ mi.
Wow, small world.
Kí ni ọlọ́kẹ́ náà ṣe ń bí báyìí?
Ah, ìkan náà wọn site mi ni wọ́n ní kí wọ́n yọjú wá sí ìbà ilé ni.
This is good. This is nice.
Thank you. Ah, look at you, o tún wá dúdú, kí ló ṣẹlẹ̀?
Ah, ṣebí Nàìjíríà yìí ni wẹ́dà wọn ni. Ti dúdú.
Pẹ̀lẹ́. Ah, uncle. Ah, kí ló kọ ẹ̀?
Uncle Lékan.
Uncle Lékan.
Ah, Uncle Lékan wà l'Amẹ́ríkà tí wọn láti gbà ó.
Uncle Lékan wà l'Amẹ́ríkà.
Ah, ó ti wà l'Amẹ́ríkà tí wọn.
Ah, Ọlọ́run o. Ah!
Ṣe bá àdúrà náà ló gbà. Ah.
Mumsy kó bá wà ní ara wọn.
Mọ́mísì ló béèrè bẹ́ẹ̀ yẹn. Mọ́mísì ti láti wọn jàre.
Lọ síbo?
Ah, mọ́mísì ti kún tiwọn láti gbà wo.
Mumsy kú.
Ah, mọ́mísì ti lọ o.
Ọ̀gọ́tẹ́yìn náà ṣe ń gbà yóò dáa. Ẹ bá ti gbé mumsy lọ sí mental home. Àgbàtẹ́ fi wọ́n lè tọ́ já wọjà.
Ṣé spiritual kìíní àti mental wọn jẹ́ nǹkan kan náà ni? Mọ́mísì ti lọ tí wọn jàre. My dear.
Ah, ó ṣé ọ̀rẹ́ mi. Ah, ó mọ nǹkan tí bá ti ṣe tán bíbá jẹ́ kí n fi ah, má bínú, mi ṣe introduction.
Ah,
Site manager mi ní lélẹ́yìí.
Ah, ẹ kú iṣẹ́ sá.
Ẹ ra mà, báwo ló fi ti mà?
Tó bá ti ṣe tán pẹ̀lú wọn, máa yọjú sí ẹ.
Kò sí problem.
Ṣé ṣáà ní cold drink?
Ah ah, ṣe ah ah. Ó jẹ́rìí mi, all right there.
Ìláti ti kọ́ ṣe lọ́rọ̀ tiwa. Ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà.
Moyo, what is all this? Kí ni gbogbo eléyìí? Kí ni ọmọ Folúkẹ́ ọ̀ kí lorúkọ ẹ̀ jẹ́? Kí ló wá ń lé mi? Eh?
Sorry,
What's she looking for in my house? Eh? I don't care. Jẹ́ Fọlákẹ́ o jẹ́ Folúkẹ́, orúkọ ẹ̀ ò tiẹ̀ kò necessary. Eh? I thought you told me pé immediately after baby shower wa pé o bá cut it off. So what's she still doing here?
Má bínú, ó fẹ́ travel lọ sí America ni, so reason nìyẹn tó fi wá dágbére fún mi.
I don't really say tó kọ́ mi, ó kú oríire, oríire àbákalẹ̀.
But Ọ̀ní, why tó fi tètè dé, kí ló ṣẹlẹ̀?
Ó kàn fẹ́ fi ọ̀rọ̀ ọmọ rádaràda ẹ̀, ó fẹ́ fi bá good news tí mò ń gbé bọ̀ wá ká ẹ̀ mọ́lẹ̀.
She is my friend.
No, no, no. Remember, birds of the same feather flocks together. Èèyàn gbọ́dọ̀ jọ̀rẹ́ ẹ́ ìyàwó dáadáa, ìyàwó tó ṣe rí mọ́yàn lèmi fẹ́ ẹ́ kì í ṣe ajá, mi ò fàjà.
Uh-uh, don't say that. I don't like it.
Baby.
What?
Ìyàwó Lee Lee. I got good news for you. Come on, listen.
What is it?
Babe, ṣó rántí contract ọjọ́ sí?
Hmm?
Ètò ṣàdúrà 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 fún mi kí n tó lọ fún.
Oh. Hmm. What?
Ó ti bọ́ sí.
Congratulations on me.
Thank you, sweetie.
Irọ́ ni o. Wow, I'm so happy for you.
Yeah, I'm happy for us. Yes. Ah, èmi náà award ẹ̀ fún mi tí expect it. Yes, I did expect it.
Wow.
You see, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ó fún mi níyàwó alálùbáríkà. Ìyàwó aládùúrà. You see, honey, I want to love you and love you and love you and love you for the rest of my life.
Oh.
Kí n kú, kí n tún tú ayé wá, kí n tún tú ayé wá, kí n tún tú ayé wá, kí n tún tú ayé wá. Ìwọ ni màá fẹ́.
Oh, babe.
Even when I grow old and die, I still want to marry you in heaven. Even when I grow old.
Oh, babe, ẹ̀yin ro mí. Ọ̀rẹ́ pọ̀. Bẹ́ẹ̀ ṣe jẹun.
Jókòó, please sit down.
Wọ́n lọ jẹun.
No, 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 sit down, sit down, sit down, sit down. Please don't trouble my wife.
Okay.
This one can get in the glass. You need let me get it.
Okay.
Fọlákẹ́, Fọlákẹ́, wait now, what mo ń bá sọ̀rọ̀ now, kí ló ń ṣe ẹ́ now? Why are you crying?
Why?
So sorry.
Don't touch me! If you touch me, woman, go away. Ah!
Fọlákẹ́, see, HIV is not death sentence.
My God.
See, bó ṣe ń wo mi, ṣé o lè rí mi kó ní mo wà positive? I'm also positive and I'm fine. Tí mi ò bá sọ fún anybody pé mo wà positive, wọ́n ò lè mọ̀ now.
Ṣùgbọ́n pé olórí burúkú ni ẹ. Ìwọ positive. Ah! Ah! Bọ́lájí.
But ó kàn feel báyìí ni o.
Ah!
With your situation, with your status, you can still have fun, achieve so many things, live fine, flex, and just. See, it's not going to stop you from doing or being whoever you want to be.
Ayé ẹ̀dẹ̀ máa bàjẹ́ ni.
We'll sort it when we get home. We'll sort it. Gbogbo yẹn ṣe.
Ẹ Tiba!
Now.
Tiba!
You know, so baby, because you're HIV positive, is that a death sentence? Why tell me about my hotel and say? Come on, show Naija babes, see now. You're HIV positive, and so what? I'm also positive and I'm fine. Ọlọ́gbìn wa jẹ́ mọ́. Oh. Ó ní máa sọ pé mò ń lọ báyìí sí. Ó ní mo. Bike! Oh, damn it. Oh.
Pẹ̀lẹ́, darling, please. Pẹ̀lẹ́.
Ah, Bukky. Bukky Ajimi. So, right now I am HIV positive. Ah, I should have known. Me about to put the fura o, mo fura. Èmi náà sọ, mo ní pé bọ̀bọ́ yìí was too good to be true. But he got carried away.
Ó dẹ̀ ni owó ìṣe.
BJ.
Oh, okay, what's up? How did you get this? Well, Folake, I can explain. It's not what you're thinking right now. Can I?
Ó wà HIV positive. Ó dẹ̀ sọ fún mi.
But you never asked me. We didn't talk about it.
You have been making love to me all this while and you didn't think it was okay for you to protect me.
I'm sorry.
It's okay. Mo máa lọ ṣe test mi nísìnyí. And God forsake you, I am positive. Èmi fúnra mi ni mo máa pa ẹ́.
Folake, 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 wait, wait for me. Folake, Folake.
Ah! Lord have mercy.
Èèyàn lè ṣù ọ́. Ah! Èèyàn lè ṣù ọ́.
Okay, take it easy, babe, okay? It's not a death sentence. You'll be fine. All right, ibo ni BJ náà wà báyìí?
I don't know. And I don't want to even know right now. I don't want to know.
But you have to. Eh? I need láti ti kọ́kọ́ lọ report ẹ ní police station. Nǹkan tó ń ṣe is against the law. Let's get him arrested. Eh?
Ah! God, Ọlọ́run jọ̀ọ́ ṣàánú mi. Please, God, have mercy on me.
Oh, it's okay. Please. You'll be fine, eh? You'll be fine. Kò lè tó tó báyìí, jọ̀ọ́. Jọ̀ọ́, jọ̀ọ́, please.
Àkàndá, Àkàndá, Àkàndá o. Àkàndá, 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 Àkàndá,
Push. Push, push. Ó ti ń bọ̀, ó ti ń bọ̀, madam.
Sorry. Push.
Push, continue, continue. Push. Push, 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 push.
Ẹ try díẹ̀ sí ẹ push.
Push, push. You can do more better. Push. Madam, ẹ calm down.
Madam, ẹ try díẹ̀.
Madam, ẹ calm down. Ó ti ń bọ̀.
Push.
Ó ti ń bọ̀, ẹ calm down. Ó ti ń bọ̀, ẹ calm down. Push.
Madam, push.
Push. Push, push, just push.
It's coming.
Push. Madam, ẹ push. Madam, push.
Madam, just try and push.
Madam, push. Madam, ẹ push. Madam, push, push. You can do it.
It's closed.
Push, madam.
Just push.
Madam, you can do it. Push. Madam, ẹ jọ̀ọ́, ẹ push. Push. Madam, push, please. Push. Ó ti ń bọ̀, ó ti ń bọ̀. Push, madam.
Ẹnu, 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 ẹnu o. A má ṣe ṣìwí o. A má ṣe ṣìwí o. Ká má ṣe ṣìsọ láyé. Àkàndá, àkàndá o.
Hello? Hello? Hello?
Thank God though, you don wake up.
Where am I?
You dey hospital now?
Ọmọ mi dà?
I no hear that one. Wait, make I call doctor.
Hello?
Wow, madam, thank God you are awake. Ẹ ti wà ní coma for some days now. Kódà gan àti lose hope ní pé ẹ máa jí sáyé.
Doctor, kí ló dé tẹ́ fi move mi kúrò ní labour room tẹ́ fi gbé mi wá síbí báyìí? And besides, ọmọ mi dà? Mi ì tí fojú kan ọmọ mi.
Ah, madam, ó ti yé mi. Ṣé mo kàn ẹ ní láti relax. Tẹ́ bá ti jí, màá ṣàlàyé fún yín mọ́ better. Nurse Nkechi, call her husband and get me her file.
Sleep now. Lie down. Welcome.
Ah, nurse, well done, how you dey? Eh? Moyo. Eh? Orí mi sùn rè, ẹlẹ́dàá mi ò ṣe o. Ah, Moyo ti jí. Ah! Ọlọ́run ṣe o, Ọlọ́run ṣe o. Eh? You're up. Ah.
Honey,
Eh? Eh? Kí ló pè é? Honey. Eléyìí tó gbé wá yìí, eléyìí nice. Ó nice, eléyìí tó gbé wá yìí nice gan. Eh? Ó pè mí náà ní. Wonderful.
babe, what exactly is going on? Àwọn doctor àti nurse tí ó attend sí mi, mo ń béèrè pé ọmọ mi dà, wọn ò dá mi lóhùn. Tó wo ward tí mo wà, kí ló ń ṣẹlẹ̀ gangan?
Moyo, Moyo, mo ló ti rọ mọ́. Moyo, mo ló ti rọ mọ́. Moyo, ìgbà tí nǹkan ṣẹlẹ̀ ńlé bí mo gbé e wá hospital tí mo gbé wá rèé. Nothing has changed. Kí ló tún sọ yìí? Eh?
Kí ni nǹkan tó kó sí?
Moyo, ṣé o mọ ṣẹ́ẹ̀tì yìí?
I don't know what's going on. Ó drop mi sí hospital. Mo bímọ. Ọmọ mi ò rí. Ẹ tún owó tí gbé mi wá. Kí ló ń ṣẹlẹ̀? Tọ́mọ mi bá ti kú, ẹ jẹ́ kí n mọ̀. Honey,
Nurse, abeg, abeg, wait doctor.
lẹ́yìn.
You dey inside.
Abeg, let me call her.
Ah, Mr. Larry, ṣé kò sí nǹkan?
Ah, wow, ìyàwó mi ni. Mo ti àkọ́kọ́ dúpẹ́ náà pé ó ti wà alright, but gbogbo ọ̀rọ̀ tó ń sọ bẹ́ẹ̀ ni pé ó ń ṣèrànràn kò yé mi.
Mr. Lanre, ẹ calm down, kò sí nǹkan kan. Ẹ mọ̀ kán ṣèjì láti kó máa ní. Wọ́n máa máa sọ oríṣiríṣi oríṣiríṣi kọ́tọ̀kọ́tọ̀ wọ́n máa sọ, but with time, Wọ́n máa get memory wọn ṣe bọ́ tá bá ti fún àwọn níbi tá bá ti fún medication tá à ń fún wọn lọ, kò sí nǹkan kan, máa padà sí normal.
Ó lè gangan mọ yín gan.
Kò sí nǹkan kan, wọ́n wà okay.
And ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, bó ṣe wà yìí, kò tí lè tẹ̀lé mi lọlé o, torí mi lè manage ẹ bó ṣe wà yìí. Àwọn medications tẹ́lẹ̀ máa fún yẹn, ẹ bá mi fún. Then oògùn wọn, ẹ bá mi fún lóògùn òun náà so that ó lè rest dáadáa.
Kò sí wàhálà, a máa ṣe bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́. Thank you very much. You are doing a great job, sir. Ẹ ṣé gan ni. No, thank you. Moyo, everything will be fine, ṣùgbọ́n má worry. Kí ló máa jẹ? You need to eat now. Ṣé o máa jẹ fùfú? Fùfú àti ewédú tó máa ń like yẹn, jẹ́ bẹ́ẹ̀ get lọ́dọ̀ yàrá mọ́ta.
What exactly is going on?
Mo yọ tí ẹ kọ́kọ́ jẹun náà, kì í ṣe pé ó wà lọ́wọ́ mi náà, bẹ́ẹ̀ máa ṣe bá yàrá mọ́ta, ó bá mi fún ẹ. O ò lè jẹ ju mẹ́ta náà. But eléyìí tó ṣe kó nǹkó máa yí bóyá méjì ló máa jẹ, òun ní lè jẹun tó pọ̀ jù. Ṣó ti ẹ́ ń sìn? Jẹ́ bá ẹ gẹ̀ẹ́tẹ̀, ìwọ farabalẹ̀. Ẹ́ sùn. Ṣùgbọ́n
Don't touch me.
mo ń bọ̀, máa fún máa bẹ́ẹ̀ lọ gẹ́ẹ̀tì oúnjẹ. Ṣùgbọ́n ẹ́ I'm even happy that you're up. Ṣe mo ń bọ̀.
Ṣé mi ń bọ̀?
Bọ́dá, ẹ dákun, ẹ dákun, torí ó lẹ mọ̀ pẹ́ o.
Yeah.
Ẹ dákun.
Àjọ mi ò ní pẹ́. Ẹ ó ṣe gan, mi ò ní pẹ́, mò ń bọ̀. Ẹ́.
Ọlọ́mọ mọ̀jà mórí búṣú ẹnu bí súyà báyìí o.
Honey, níbo ni ibi bá irú hospital jákàjàgà wọlé lẹ́yìn? Níbo la já sí?
Ọ̀nkú, ẹ dákun, ẹ dá ń lò látòórọ̀, á sì ní ẹ mọ̀ pẹ́.
Ìyàwó mi máa gbé bíbá ẹ̀, ó dẹ̀ láwọn bills tó yẹ kí n sort. Ẹ sí ṣùgbọ́n ẹ ìwọ náà ló gbà.
Àfi sùúrù, ẹ dákun, ẹ já lọ.
Honey, káàwádà.
Kábìtì bá
Ọlọ́ ẹ bọ̀ ń bẹ́ o.
wá tí mo fi gbé wá síbí nìyí. Wá síbí báyìí, mọ́tò wo ló tún sọ? Bro, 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 ààbò lẹ́ ń lọ.
Èmi ò láyé.
Àbúrò, calm down now.
Àbúrò bíi ti bó o.
Àbúrò, má bínú.
Kí mọ́ bínú bíi ti bó o.
Jọ nítorí Ọlọ́run, ìwọ nìkan lólùgbàlà mi tó bá lọ bá mo ṣe fẹ́ gbé mi délé.
Olùgbàlà yín bíi ti bó o. Sẹ́mi jẹ́ Jésù ni? Ẹ dákun, ìyá Àdìgún mọ iye ọmọ tó bí o.
Ṣùgbọ́n jọ nítorí Ọlọ́run, ṣé o mọ̀ pé ìyàwó mi ṣe kó lọ hospital ni kò tí fi bẹ́ẹ̀ sound down.
Ẹ dákun.
Ẹ jọ ẹ bá mi reverse ẹ̀yìn díẹ̀ jọ, bá mi reverse ẹ̀yìn jọ.
Ẹ ní kí wọ́n fẹsẹ̀ wọn rìn wá. Ẹni èmi má ti yọ rìvásì márùwá tèmi ta. Eléyìí ò ní rìvásì rárá. Ẹ sọ fún wọn. Ẹ wo, ẹ jẹ́ kí wọ́n fẹsẹ̀ wọn rìn wá yá yìí. Ẹ dáhùn. Lọ́mọdé abolóbú dódó pọ̀. Ẹ̀yin dá
Honey, are you insane?
Ó máa lọ, ó máa lọ,
Lanre.
máa bọ̀ mo yọ, ó máa lọ sí eléyìí.
ń gbéra o.
Má bínú, ṣùgbọ́n má bínú.
Mo ti gbọ́.
Mo yọ̀ wọlé láti ìdílé aṣọ yòókù wọlé.
Àǹtí pupa, ẹ dákun, ẹ wọlé.
Mo yọ̀ wọlé tábàdílé aṣọ yòókù. Ẹ go in.
Ẹ má bínú, ẹ pẹ̀lẹ́.
Ó ṣe, ó ṣe, God bless you. Ẹ Ọlọ́run àpọ́n ilé ọṣẹ.
Àmín, àmín.
Thank you very much.
Ẹ fẹ́ sọ di Jésù.
Àkàndá, Àkàndá, Àkàndá o. Àkàndá, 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 Àkàndá,
Dẹ̀rín.
Lanre.
Kí ló ṣẹlẹ̀?
Níbo la tún já sí iná?
Mo yọ̀. Mo yọ̀. Wọ́n lẹ́ ń pọ̀ o. Wọ́n lẹ́ ń pọ̀ o. Ṣé o mọ̀ pé lélẹ́lẹ́ ni? Ẹ́ àwọn jẹ́ káwọn ará wọn. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mi jọ.
Fi mí sílẹ̀! Ah, etí ń dùn ẹ̀, níbo la wà?
Kí ló ṣe tún pariwo?
Ó dẹ̀ wọ́n mi káàkiri, ibo ní bíbá ẹ̀.
Ó tún dé. Ó tún dé àbí? Ìgbà tó wà kó máa tó wà lọ́sípítù tó sílé, gbogbo àdúgbò ló dá rọrọ. Ẹ́ gbogbo àwọn alábàágbé wa ló mọ̀ pé ò sílé. Wọ́n mọ̀ pé mo yọ aláriwo ò sílé. Ó tún dé. Wo. Mo yọ̀, mo yọ̀ wọlé. Ẹ́ ṣé gbogbo àdúgbò àtúmọ̀ kò ti dé ni? Come inside. Ẹ́ wálé ti pọ̀ jù. Kí ló dé?
Bó ṣe drop mi sí labour room yẹn, and that was it. Ìgbà tí everything changed.
Moyo, that was just a dream. Alani.
Mm-mm. Kò dàbí àlá. Láàrin tẹ̀ dúró náà. Kí ló gbé mi dé coma? Ṣé mo sick ni? Àbí mo ní cancer? Àbí kí ni mo lọ ṣe ní coma? Kí ló ṣẹlẹ̀ gangan?
Tó bá bí ẹ̀dá kó máa bọ̀, ó lẹ́niwẹ̀, ó lọ ṣàgbáyé oṣù ọmọ àlè olójú dúdú, ó ń bọ̀, ó yá máa bọ̀. Máa ti kú, máa fi lílù bàtà ẹjẹ́ lẹ́nu ọmọ àlè játijàti. Ó lọ anywhere. You're not going out.
Mo ní kó kó lọ́nà fún mi.
Mo ní ò jáde.
Mo yọ kó lọ.
Anywhere.
Ó dàbá yẹ ẹ̀fẹ́ bàjẹ́ lọ Èdè fẹ́ gbè mí ẹni.
Ayé wọn náà fẹ́ bàjẹ́. Àwọn èrò tún ṣèdè.
Àbílùkù fẹ́.
Ó ṣì dẹnu jẹ́ ọ̀rọ̀ lẹ́yìn.
Ayé fẹ́ bàjẹ́. Ayé fẹ́ bàjẹ́. Ayé fẹ́
Ẹjọ́.
Olórí àkókò jọ. Kó sẹ́nu. Ẹ já fún yìí.
Wọ́n gbé, wọ́n gbé,
Má jẹ́ ọ lọ, máa dín pẹ̀lú ẹ̀, wọ́n gbé òkú ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n gbé òkú ẹ̀ o.
Ẹ kí ló ṣe?
Torí kò gbé.
Ẹ kí ló ṣe? Kí ló ṣe?
Wọ́n máa gbé.
Kí ló ṣe? Kí ló ṣe?
Ẹ máa gbé, ẹ wá gbé, ẹ wá gbé, ẹ wá gbé.
Ọmọ gbé.
Ẹ wá gbé,
Gbókù ẹ̀.
Ẹgbẹ́
Máa dín pẹ̀lú ẹ̀.
Gbókù ẹ̀.
Gbókù ẹ̀. Bèbè sí ẹ̀.
Lásán lásán pé.
Gbókù ẹ̀.
Ta ló ń dùn?
Bí ẹ tó ṣe mí rí sí o.
Ẹ tètè, tètè, tètè. Ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn.
Abẹ́sọ̀ ò ní gbọ́. Ò ní gbà.
Ojoojúmọ́ ìjà.
Gbókù ẹ̀.
Ìjà lẹ́yìn ìjà lọ́lọ́ ti pọ̀ jù.
Kí ló dé?
Ṣọ́kọ lélẹ̀ ìṣá.
Gbókù ẹ̀.
Moyo, ojoojúmọ́ la máa ń jà. Every single day òun lèmi àti ẹ máa ń jà. Ó sọ́jọ́ tá a kì í jà.
Ní ìbọ̀, kí ló máa ń fàjà wá?
Tó bá bí mi báyìí, mi ò lè sọ pàtó nǹkan tó ń fàjà wá. Bẹ́ẹ̀ mo ṣáà mọ̀ wípé ìwọ gangan gangan gan ní main reason. Kò sí nǹkan tó bá ṣẹlẹ̀ àfi bí èpè kí n béèrè oúnjẹ lọ́wọ́ ẹ̀ lásán. Àṣepè. Láre àbáyé fẹ́ bàjẹ́ ni. Láre kò ní dáa fún ẹ. Láre kò ní yẹ ẹ́. As a matter of fact, ẹnu ẹni máa kọ́kọ́ gbọ́ ṣọ̀pọ̀nná. Ẹ́ Láre ṣọ̀pọ̀nná ló máa pa ẹ́. Ó ti ṣépè fún màámi to the extent pé wọ́n ti ní àwọn ò ní tẹsẹ̀ bọ́lé wa mọ́. Ẹ́ màmí ò wá bímọ. All because of ìpè tó máa ń ṣe àwọn àdúgbò gan tó máa rí wọn máa ń sá fún ẹ̀sìn ni. Yes.
Ní àgbẹ̀sára ni.
Èpè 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 ṣá. Ẹ́ wo má jẹ́ kó jọ ẹ lójú o. Wọ́n àwọn ọmọ tó rí níta lẹ́kọ̀ọ́ yẹn pé wọ́n kí ẹ o. Ó ṣe díẹ̀ tó rí ẹni o. Torí pé àwọn ọmọ bá rẹ̀ ò dání o. Àwọn ọmọ yẹn máa ń sá fún ẹ naturally tó máa rí ẹni. Ẹ́ kó mọ́ mo níbọ̀ kó máa ra ń kòkòrò lórí. Ara ẹ ti gbóná jù.
Kí ni mo béèrè lọ́wọ́ ẹ̀, kí ni gbogbo tó ń sọ ń sìn? Anyway, ṣé báyìí gangan la ṣe ń live ni? Ṣáwàlà ni chair ẹ̀?
Mo yọ̀ ọ́ máa ń pa mí lẹ́rìn. Ṣé àtò ń jókòó sí lójoojúmọ́? Yes. Látọdún 9 sẹ́yìn tí àtò ń jókòó sí rẹ̀ bá ṣe ń live rẹ̀. Same way. Bá ṣe ń ṣíàrè èpè for 8 years.
Ó ti tó o, ó máa bẹ̀rẹ̀ ń sìn ni o.
Ìjà ìjà ṣá.
Kí ni mo béèrè lọ́wọ́ ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ bí lórí burúkú?
Ah. Eh? Olúwa ó ṣé, Ọlọ́run mi mo yìn ọ́ lógo. Dánsákì rẹ ọba òkè, ó ti jí ìyàwó mi.
Ah, èpè ló ṣẹ̀ṣẹ̀ yìí. Welcome back to reality.
Ẹ ṣé gan ni sir. Ẹ ṣé gan ni o. Sir, we say. Ẹ ṣé gan ni, I really appreciate ọ̀gá.
Yes, sir. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan.
And Daddy, ẹ má gbàgbé nǹkan tó bá yín sọ o. Ẹ má gbà wọn kan tó lọ́wọ́ ẹnì kan. Kò bá jẹ́ family, kó jẹ́ ọ̀rẹ́.
Ah, ẹ wú nǹkan tẹ́ ti sọ fún mi ọmọ.
Ẹ má gbàgbé láti lọ.
Kì í ṣe tí ẹ̀jẹ̀ mi ìgbàṣẹ́ púpọ̀ máa gbé wá. Ẹ̀sìn wàhálà, ẹ ṣé gan ni.
All right, ṣé gan ni.
Thank you very much.
Àǹtí pé
Ẹ ṣé gan ni. Thank you. Ẹ ṣé o. Thank you, sir.
Bùkí, gbogbo ìgbìyànjú ẹ lórí mi ìgbà tí mo wà ní coma, gbogbo ẹ ní Lánrè sọ. Ó sọ bó ṣe jẹ́ pé wọ́n nìkan ṣo ló ń sanwó hospital bill mi. Oh, thank you very much, ọ̀rẹ́.
Kí la wà fúnra wa fún náà? Tí mi ò bá ṣe fún ẹ, ta ló tún máa ṣe?
Bọ̀ àmọ́ nǹkan kan ṣẹlẹ̀. Ìgbà tí mo wà ní coma yẹn, mi ò bóyá àlá ni o, bóyá ìran ni o, but mo ríra mi as olówó, mo ní owó gan. Mo ní owó gan.
Agbára Ọlọ́run, bó dẹ̀ ṣe máa rí nìyẹn.
Búkì máa dé nìyẹn. Àní nǹkan tí mò ń sọ yìí kò jọ bí àlá. Títí kan dókítà Pèmísírè, ọmọ landlord wa, ọmọ ọ̀dọ̀ mi lójú àlá yẹn. Bàbá ẹ̀ driver mi ni.
Mo yọ̀ ṣe bí wọn náà ṣàmù pàlà lásán ni.
Wo gbogbo ìtẹ̀ wá yé mi mọ́ báyìí. Mi ò believe pé life mi lélẹ̀ lélẹ̀. Wo, I'm still confused. Mi ò lè accept it.
Anyways, it is well. Fọlákẹ́ sọ pé òun wá ẹ wá lánàá, ó ní ò sí nílé. Níbo ló lọ?
Èmi àti Lánrè ni a lọ sọ́dọ̀ Pèmísírè, ọmọ landlord, ó ní kí n wá sí hospital òun, so àwa lọ rí.
Okay, so kí ló ń sọ pé ó ṣe?
Ah, wọ́n ní ìfẹ́ accept reality náà ni pé mo wà in denial, so tí mo kọ́ ṣàní kí ṣáà take it easy, kí n nǹkan kan ṣe sí, but I still can't get over this. Èmi tailor.
Okay. Ó ní pásítọ̀ kan tí mo ṣẹ̀ṣẹ̀ ń lọ sí church ẹ̀.
Wọ́n máa dín pẹ̀lú àwọn pásítọ̀ lórí burúkú tó máa ń tẹ̀lé kiri.
Mo yọ̀, mo ní kó yé máa sọ̀rọ̀ òdì mọ́. Ah! Kí ló dé? Kò tiẹ̀ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ ná. Níbi tí mo bá Christianity mi délé ni, kéèyàn tó tàn mí jẹ ó máa le gan-an. Okay? So mo ń wò bóyá kí n introduce ẹ sí wọn. Bóyá wọ́n tiẹ̀ lè bá wa tàn mọ́lẹ̀ sínú one or two things. He's very powerful. Ọlọ́run lò wọ́n gan.
Bóyá tó bá di next week, tẹ̀sí ń dúró kó ló burúkú Lánrè yìí kó dé.
Ah! Here we go again. Mo yọ, kí ló ṣe ẹ́?
Ìgbàgbọ́ pé wọ́n láìkẹ̀ pé má bínú.
Ìwọ náà má like ẹ̀, kó kí n ṣe nǹkan tó dáa. Má like ẹ̀. Ah, mo ti rántí ìgbà tó wá pray fún ẹ yẹn. Wọ́n ní kó dàbẹ̀ pé ó jẹ́ wà familiar, bẹ́ẹ̀ pé àwọn ti rí ẹ rí.
Èmi? Ṣé mi ń lọ church ni? Àwọn ẹlẹ́tàn, àwọn olórí ibú pásítọ̀ káàkiri, àfi kọ́ máa gbowó lọ́wọ́ èèyàn kiri. Má bínú ọ̀rẹ́ mi, ti gbàgbé pé ìwọ mò ń bá sọ̀rọ̀, má bínú.
Ṣó mọ ibi tó ṣé church nìkan lèèyàn ti ń pàdé èèyàn ni? Besides, kí ló ń ṣépè fún èèyàn tó tiẹ̀ mọ̀ rí fún?
Because 419 ni wọ́n ló burúkú ni most of our pa. Má bínú, kí ló.
Ṣó ti jẹun?
Know yourself, my sister. Know yourself, my brother. Know yourself, my people. Oh, know yourself, know yourself.
Feels so good to be home.
Simon.
Oh, Nigeria, I never expect far away.
Of course, babe, you know that. Stop worrying.
Blackout everywhere. Wow.
Oh, sorry, my luggage.
No, don't worry, I'm going to get the maid.
Sorry, darling.
Know yourself.
Arábìnrin, ẹ rántí mi mọ́?
Sir, mi ò rántí ojú yìí, sir.
Ẹ rántí ní bí ọdún 15 sẹ́yìn tí mo pàdé ẹ̀yin àti ọ̀rẹ́ yín kan tẹ́ ń ṣépè fúnra yín, tí mo ní kẹ́ ẹ yé máa ṣépè mọ́. Kí ló fa gbogbo èpè rabandẹ rabandẹ báyìí?
Jíjára mi ni mò ń lọ o. Ó bá dá mi dúró lójú ọ̀nà, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣépè fún mi láì ṣe kọ́kọ́.
Ẹ̀wẹ̀ má dán lórí burúkú, má ṣàǹfààní ẹ̀ lóhùn. Mo yá lówó lẹ́sìn láti bíi one month ago, kò dẹ̀ dá padà fún mi.
Àhá!
Olórí burúkú, má ṣàǹfààní àtòṣì.
Ẹ ẹ o ti tó, ti tó, ti tó, ti tó. Gbọ́, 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 ń gbọ́, ìwọ náà yọ ẹ lówó. Ẹ wá gbọ́ o, síwájú ohun gbogbo. Má máa ṣépè fẹ́yàn. Tí ó bó ṣe wà yí, àkàndá Ọlọ́run ni ẹ̀. Bá a ṣe wà yìí, àwọn màláíkà Ọlọ́run, àwọn áńgẹ́lì Ọlọ́run wọ́n wà láyìíká yìí.
Ah, mo ti rántí, sir. Mo ti rántí yín, sir.
Ẹ rántí pé ẹ gbàdúrà fún mi.
Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni sir. Ah, daddy, nǹkan ṣẹlẹ̀ ńjọ́ yẹn o. Ẹ mọ ọ̀rẹ́ mi tí mo gbàdúrà fún, ìgbà tó máa délé, ṣe ni màmá ẹ̀ ń kà. Àṣeyẹ ló wà nídìí ọ̀rọ̀ ẹ̀, olórí burúkú. Ayẹyẹ yẹn máa bàjẹ́ lọ́nà ọ̀run, ó yá wèrè ni.
Arábìnrin, mo gbọ́ pé tó ṣépè sí.
Sir,
Daddy, Fádèyí olóró lọ̀rẹ́ mi. Bó ṣe máa ń ṣépè ẹ̀ kiri fún gbogbo èèyàn ni. Ah, kí ni?
Kábíyèsí Olódùmarè.
olórí burúkú nìyá
Ó tútù sọ. Ẹ wo daddy, ńṣe ni kẹ́ bá mi kì í lọ, kẹ́ bá mi bẹ̀. Kó yé ṣépè fáwọn èèyàn mọ́. Pàápàá jùlọ ọkọ ẹ̀, ọkọ tó fẹ́, kí ló dé? Èpè ní lójoojúmọ́, ó ti pọ̀ jù.
Now, arábìnrin, gbogbo àlá tó sọ fún mi pé o lá, ṣé o mọ̀ wípé ìgbésí ayé ẹ, ìrìn àjò ẹ gangan gangan lórí yẹn?
Sir.
Ṣùgbọ́n nípa ọ̀rọ̀ èpè ṣíṣẹ́ gbogbo ìgbà ti fi da ọ̀nà náà rú. Èpè òun náà ló tún fi yí ìgbésí ayé ọkọ ẹ̀ náà.
Ṣé mí pé gbogbo àlá tí mo yọ sọ pé òun láì bí ó ṣe yẹ ká yí ẹ̀rí gangan ni Ọlọ́run fi hàn nínú ìṣípayá yẹn.
Bó ṣe jẹ́ gan nìyẹn.
Àmọ́ torí pé ó máa ń ṣépè.
Èpè.
Daddy, kí wá ní ọ̀nà àbáyọ? Because ayé ọkọ mi ti bàjẹ́ o, mi ní parọ́ fún yín.
Ṣé ti gbọ́? Ayé ọkọ ẹ̀ ò bàjẹ́, ayé ọkọ ẹ̀ ò ní bàjẹ́ lórúkọ Jésù.
Arábìnrin,
Sir.
àdúrà àti ìgbọràn lọ́nà àbáyọ. Àdúrà látẹnu ẹ̀ pẹ̀lú ìgbọràn.
Daddy, nínú ìran àti àlá tí mo sọ fún yín pé mo lá, landlord mi tí mò ń gbé lọ́dọ̀ ẹ̀ right now, lójú àlá yẹn, ó kú o. Ẹ jẹ́ sọ wípé ìrìn àjò ayé mi ni mo rí lójú àlá yẹn. Ṣé kò ń ṣe pé ó máa kú ní real life?
Àdúrà àti ìgbọràn ló lè ṣe.
Ah, daddy, ó kọ ẹyọ kan.
Yéè,
Best friend wa, ọ̀rẹ́ wa kẹta, tímọ́tímọ́. Lójú ìran mi, àbálá. Hey, ó mà ní HIV.
Àdúrà náà ni o ní láti máa gbàdúrà àti ìgbọràn.
tí a bá gbàdúrà ó máa ní.
Ah, ó yá, pé kó wá rí wọn kọ́.
Ah, kò sí nílé.
Àdúrà ló lè ṣe o.
Níbo ló lọ?
Ó lọ gbé boyfriend ẹ̀ ní airport.
Ó ń sọ̀rọ̀ ní airport. Daddy, lójú ìran mi, ó lọ gbé bọ̀bọ́ kan tó ṣẹ̀ṣẹ̀ dé láti Amẹ́ríkà ní airport, ìyẹn ló fún ní HIV.
Ah!
Ṣé kò ń ṣe pé ó ti ń jọra wọn?
Fọlákẹ́. Èé, Fọlákẹ́.
Ọ̀rọ̀ náà dẹ̀ràn ara ó ń bá wa gbé. Ah, oró àwọn.
Baby, I'm sorry. Sweetheart.
Don't touch me, má súnmọ́ mi. Fi mí sílẹ̀.
Mm.
You left me here for the past 3 hours. Olóhùn bòde sáré lọ bẹ́ẹ̀.
Baby, I'm sorry.
And I just got back. Mi ò ṣáà, mi ò jọ, mi ò ṣe. I showed how hungry I was.
Baby, I'm sorry. Má bínú now. You were here when I was receiving a call.
Ẹ bọ́ sọ pé òun bọ̀ nìyẹn. You didn't tell me you were going to stay that long.
Yes, babe, more. It had to do with, life and death kind of thing. Má bínú, sweetie.
So I'm not important.
You are, of course. Okay, so you know what? I'm a little okay. Say, we go freshen up. And let me give you some of this that you like.
Then, máa bẹ̀ ro àmàlà tó fẹ́lẹ́ dáadáa pẹ̀lú ẹ̀fọ́ ẹlẹ́mìí méje.
Ṣáà láti mú.
Come on, baby. Come on, let's go, Joe.
Can't wait.
Ah! I know you miss me.
Dẹ̀ fi mí sọ́nà lára.
Má bínú, sweetie. Let's go. Let's go.
Go. I can't wait.
Ow!
Who is that? Ta làwọn eléyìí?
Babe, kí ló dé?
Ta làwọn eléyìí? You can't even say sorry filẹ̀kùn gbá mi now.
I mean, why did you barge in like that?
Mo ti mọ̀ pé lórí burúkú ẹ̀ la máa bá ń bíbá.
Hey, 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 ah, babe, what's up now? Yeah, mo mọ̀ wípé nǹkan kan, mo mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. But hey.
Who are those people?
Babe, please, can you girls leave?
Màá béèrè question kan lọ́wọ́ ẹ̀. O ní HIV àbí ò ní HIV wo lórí burúkú?
Excuse me. What is your, please, can you guys leave? Please.
Wait, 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 Folake. I think she's a lunatic.
Babe, don't worry. I'll sort it out, okay? Please, leave.
No. No, we aren't going nowhere. Sherry, apparently, Moyo ti rí story gbogbo wa ní coma tó lọ. So, ó rí wípé ẹni yìí ó ní HIV. He is HIV positive.
I think you're insane, both of you.
No, you are the one who is insane.
Babe, ah.
Okay, tó bá mọ̀ pé o ò ní HIV, lọ ṣe test kó wá fi result wọn gbogbo wa.
Get out.
We aren't getting out. Look. Kí ló le tó bẹ́ẹ̀ kó lè now? After all, it's a normal thing fún ọkùnrin àti obìnrin tó ń ṣe pàdé.
Exactly.
Kó ṣe test. Ó ṣàṣẹ̀ṣẹ̀ dé ni. Ẹ̀hẹ́n, jẹ́ kó lọ ṣe test now.
Look.
Ká mọ what's up.
Folake, God is giving you another chance. Do the right thing for once.
Mo ti gbọ́, please, can you leave?
No, àlọ́bì kankan.
Folake, I've lost you once when I was in coma, and I don't want to lose you in real life. Please, sọ fún ẹ̀rùn ọkọ yìí pé kí ó lọ ṣe test. Mo mọ̀ nǹkan tí mò ń sọ.
Okay.
Uncle, ká ti assume pé ẹ kì í ṣe ẹranko, but ẹ kàn ṣe test yẹn káwa rí result, ó ti tán.
It's fine. Baby, it's just a test. You will do it. Amashe. Fine.
Oh, Very good.
yes. We're going to do it.
You are sick. Get out.
Ẹ má wulẹ̀ wọlé.
Má wọlé o! Má wọlé o!
Wọ́n ti gbọ́ wọ́n ní àgbo jẹ̀dí bàbá mi. Àwọn ọlọ́pàá wà pẹ̀lú wọn nínú. Kódà àgbo jẹ̀dí náà ó sì wà nínú wọn.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Where's my dad?
Bàbá mi.
Mo sì rí lálẹ́ àná.
Why did you kill him?
Ibo kí ló ṣe tó jáwọ́ bí ẹ tí olókùn lọ́rùn? Àbújá ìṣẹ́pẹ̀ ni, pátá ni, èmi á pa ẹ̀gbọ́n mi.
You wasted him. Why?
Ó dẹ̀ pọ̀ lórí ibùkún lélẹ́yìí.
Are you sure you're fine?
Ẹ wo, ayé yìí máa bàjẹ́ sí mi lọ́wọ́.
Shut up, shut my friend.
Àti mo yọ, ẹni sùúrù jàre. Àbúrò lálọ́ rèé.
Ẹ̀yin ò mọ̀ wọ́n mọ̀ wọ́n dáadáa, olórí burúkú àwọn méjì yìí. Bàbá tí jẹ́ lè nẹ́ẹ̀mí tí wọ́n ní òkè mọ́. Orí tí ọwọ́ ẹ̀ máa pẹ́.
Ọlọ́run ọba Olódùmarè, òun ni ọba sọ̀rọ̀máyẹ̀, òun ni asọ̀rọ̀mátàsé, ṣùgbọ́n fi àṣẹ ọ̀rọ̀ sí àwọn kan lẹ́nu tó jẹ́ wípé ohunkóhun tó bá sọ sí ìgbésí ayé èèyàn kan, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló máa rí. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé ilé ayé yín ní ìtumọ̀ nínú ìran tí Ọlọ́run fi hàn ìyàwó yín nígbà tó wà ní kómà. Ṣùgbọ́n èpè tó máa ń gbé yín ṣẹ́ lójoojúmọ́, òun ló jí ayé yín padà, ní ò jẹ́ káyé yín nítumọ̀ mọ́. Ká níyàwó yín ń gbàdúrà fún yín ni. Ah, Alàgbà Lánrè, ṣe làwọn èèyàn bá rò wípé ẹ̀ṣẹ̀ ṣòwò ni, bẹ́ẹ̀ lórí.
Daddy, kẹ́kẹ́ fún wa sọ.
Àmín.
Ẹ kú iṣẹ́ Olúwa sọ.
Olúwa ló kúṣẹ́.
Ṣé ní gbogbo ọ̀rọ̀ tẹ́ ká lè sá? Tí n bá sọ pé ó jẹ́ ìyàlẹ́nu fún mi, irọ́ ni mo pa. Yes, irọ́ ni mo pa. Torí èmi fúnra lára mi mọ̀ wípé ọ̀rọ̀ mi mú fúnra dání. Yes, mú fúnra dání. Ṣé ọmọbìnrin tẹ́ ń wò yìí, tó bá jí láàárọ̀, èpè ni. Ọ̀sán, èpè ni. Bá tún dòru, ọmọ yẹn á tún fi èpè, á tún fi sinmi lọ sórí ibùsùn. Tí bá tún wá ń sùn lóru, á tún jí mi, èpè ni. Mo fúnra, mo fúnra. Sá, kí n tó fẹ́ ọmọbìnrin yìí, mo mọ bí ilé ayé mi ṣe rí. Site engineer ni mi. Mi rò bí ọ̀sẹ̀ kan kọjá tí mi gba ìpè iṣẹ́ tuntun kan. Tó yẹ pé èmi fúnra mi gan, gbogbo ibi tí mo ti ń ṣiṣẹ́ mi kì í lè débẹ̀. Máa rán àwọn boys mi kọ́ ló bá máa mójútó àwọn iṣẹ́ yẹn. But the moment tí mo fẹ́ ọmọbìnrin yìí sà, gbogbo nǹkan kò dàrú ni, gbogbo nǹkan kò bàjẹ́ ni. Èpè ṣá, gbogbo àwọn ará àdúgbò náà ti sọ wá lórúkọ, àwọn alábàágbé wa gan wọ́n ti fún wa lórúkọ. Ha, mo yọ̀, mo yọ̀. So gbogbo èpè tó ń ṣe fún mi ló da ìrìn àjò ilé ayé mi rú. Ẹ́.
Ṣe rí ẹnikẹ́ni tí èèyàn bá ń bá rìn àbí tó bá ń bá ṣe pọ̀, ó máa ń ní ìtumọ̀ ìdíkọ̀ àbí kejì lórí ìrìn àjò onítọ̀hún. Pàápàá àwọn ìyàwó wa, wọ́n ní ipa ribiribi láti kó lórí ìrìn àjò ayé ọkọ wọn. Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ jọ̀ọ́, kí ni màá bá yín sí?
Àdúrà àti ìgbọ́ràn, òun náà ni ọ̀nà àbáyọ.
Daddy, wọ́n ní ọ̀rọ̀ kan o. Mi ì fẹ́ sọ lójú ọ̀rẹ́ mi tó mú mi wá, ìyẹn Búkì. Nínú àlá àbí ìran tí mo rí, olórí burúkú èèyàn ni. Èmi ni mo máa ń bọ̀. Kò tiẹ̀ ní àǹfààní kankan lára. Èmi ni máa fún lóúnjẹ àárọ̀, oúnjẹ ọ̀sán, olùṣèyàn ni. Wọ́n mọ̀ mi ì lè sọ nǹkan bẹ́ẹ̀ lójú ẹ̀. Ìyẹn ni mo ní kí n sọ fún yín pé kí ló fà á?
Bí Ọlọ́run ṣe dá ẹnìyẹn, ẹni ọlá, ẹni iyì, ẹni ẹ̀yẹ ni ẹ́, ẹni tó ń fúnni ni ẹ́. Ṣùgbọ́n nígbà tó yẹ pé ìpè ṣáá ni ló fi ń da lórí gbogbo ẹ̀rú.
Ṣe rí ọmọbìnrin yìí, ah, kò lè yí padà.
Ó máa yí padà.
Kò lè yí padà sá.
Ó máa yí padà.
Ah, pẹ̀lú àdúró ọ̀rọ̀ tẹ́ ti bá wa sọ ń bí lẹ́ni.
Ó máa yí padà.
Ìgbà tó fẹ́ ṣàpèjúwe ọ̀rẹ́ ẹni kan tó sọ, ó ló lórí burúkú ni. Will you shut up? Wọ́n fi pè sí ẹni. Ẹ́ Wọ́n fi pè bá yín ẹ̀jẹ̀ ni.
Ní sùúrù, ní sùúrù. It's okay, ní sùúrù.
Daddy, tẹ́ bá farabalẹ̀ dáadáa, ẹ mẹ́pa gbáko lélẹ̀.
It's okay.
Àgbákò lélẹ̀.
Ìwọ náà má sọ bẹ́ẹ̀ mọ́. Olúwa ti yí, ó ti yí padà. Olúwa máa yí ìgbésí ayé padà. Tó bá rántí ní ọjọ́ náà lọ́hùn tí mo pàdé ẹ̀, mo ní kó gbàdúrà fún mi, àbí? Ṣé ó ṣá gbàdúrà fún mi? Àdúrà tó gbà fún mi, òun ló sọ mí dà báyìí. O mọ bí mo ṣe nígbà náà lọ́hùn tí mo sọ ìrìn àjò mi fún ẹ. Àdúrà tó gbà fún mi ló sọ mí dà báyìí. Lọ́wọ́ tá à ń sọ yìí, pẹ̀lú orí ọ̀fẹ́ Kristi, ilé ìjọsìn Celestial Church mẹ́fà ni mo ti fúnra mi dá sí sínú ìjọ tí mo ti kọ́, tí mo ti táwọn wòlíì ti ń ṣiṣẹ́ ńbẹ̀, tí àwọn olùṣọ́ wà ńbẹ̀ fún ìjọ. Wo ilé, ẹ wo ilé ìjọsìn tiwa náà, ibùgbé tèmi ni nínú ilé ìjọsìn. Torí àdúrà ni kó máa ṣe. Ẹ fọkànbalẹ̀, fọkànbalẹ̀ ní orúkọ Jésù Kristi, kì yóò sí nǹkan. Àdúrà yẹn á gbà, ojú ò ní tì yín.
Ẹ ṣé gan ni sá. Ẹ̀bẹ̀ tí mo kàn fẹ́ bẹ̀ yín ni wípé bọ́rọ̀ ṣe wá dé dúró yìí, ẹ bá mi tọrọ àforíjì látọ̀dọ̀ Ọlọ́run Ọba fúnlẹ̀ ayé ẹ̀. Bẹ́ẹ̀ ni, torí èmi ò rò bóyá ojú lásán lélẹ̀. Kọ́kọ́ sọ ẹyọ kan, kíyàwó sọ mẹ́wàá, nínú ọ̀rọ̀ mẹ́wàá èpè ní gbogbo ẹ̀. Èmi náà nílò àdúrà. Ẹ gbàdúrà fún mi.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù Kristi, láti ìsinsìnyí lọ, ìgbésí ayé ti yí padà sí rere.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ ẹ́, because tí bá délé máa nà mí.
Kò ní nà ẹ́. Ìwọ náà kó ẹnu ẹ ní ìjánu. Kó ẹnu ẹ ní ìjánu, kó máa kún fún àdúrà. Tó bá tiẹ̀ jẹ́ pé o bá fẹ́ sọ̀rọ̀ kan tó bá fẹ́ jọ bí èpè, yí padà sí àdúrà ni. Àwa náà pẹ̀lú ògo Ọlọ́run a máa fi àdúrà ràn ẹ́ lọ́wọ́. A tún pe inú ìjọ náà, a ó máa fi orúkọ ẹ sínú báíbù, a máa tún fi gbàdúrà fún yín. So alàgbà Lánre, má bínú, má bínú, má bínú o. Ó dà o. Kò ní nà ẹ́, kò ní nà ẹ́, kò ní nà ẹ́. Gbà bí mo ṣe sọ. God bless you, God bless you, God bless you. Láyọ̀ o.
Ah, mo like ẹ, ó wà okay. But ẹsẹ̀ ẹ jọ̀ọ́, kẹ́ make sure pé ọ̀la unfailingly cement àti iyẹ̀pẹ̀ yẹn kẹ́ kó ti ready so that ọ̀túnla ẹ máa bẹ̀rẹ̀ iṣẹ́.
Ó yẹ kí n mọ̀ pé mi ò disappoint.
Mo tiẹ̀ jẹ́rìí yín náà.
Ọ̀la lágbára Ọlọ́run, cement àti ìpè tó bá fi máa débí láwọn làwọn tí máa wà ń bì.
Unfailingly, ẹ jọ̀ọ́.
Bẹ́ẹ̀ni, ọ̀tún láti ní máa bẹ̀rẹ̀ ṣe.
Kò sí problem.
Ẹ bọ owó tí mo sọ fún yẹn, ẹ mọ̀ nǹkan tẹ̀yìn try láti price yẹn kò tí ì lè work báyẹn.
Mojí. Mojí.
Ah ah, mo yọ̀. My God.
Mojí ooo!
Ọjọ́ mẹ́ta. All right, mo ti gbọ́, kò sí problem.
Ṣé bí wọ́n sọ pé Amẹ́ríkà ló wà?
Ó tó máa ní mo èmi àti family mi wálé fún Xmas ni.
Kí ló wá ṣe bíbá ẹ?
Wọ́n supervise iṣẹ́ one of my buildings ni.
Ah, wow.
Ah ah, ìwọ rèé, longest time.
Ó ga o.
My dear. But kí ló ṣe báyìí? Why you like this?
Wo ọ̀rẹ́, long story.
Come on, talk to me. Which one is long story?
Ṣé o rántí ọjọ́ kìíní àná? Tèmi àtẹ́jà tí mo ṣépè fún ẹ.
Okay.
Tí pásítọ̀ kó báyìí fi wá lájà wa tó ní kí n bẹ̀rẹ̀ sí ṣàdúrà fún ẹ.
Oh, mo rántí, mo rántí, mo rántí.
Ṣé o pé ẹni tí mo fi tún lé ayé wa àtẹ̀gbọ́n ẹ ṣe, òun mo fi bá yé ara mi jẹ́ báyìí.
Ah, ah. Kò yé mi ìtumọ̀.
O rántí ìgbà tí mo ṣépè fún ẹ, tí pásítọ̀ yẹn ní kí n ṣàdúrà fún ẹ, tó fi délé tí mo sí ìyá wèrè.
Ah, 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 mo rántí, mo rántí. Mo kú wọn náà ló jẹ́ kí àṣírí màámi tú. Ah, ó dẹ̀ kìlọ̀ fún ẹ. Kò sí problem. Ah, iṣẹ́ wo ló wá ń ṣe ń sìn?
Iṣẹ́. Tailor ni mí o.
Ẹ̀ẹ́n, ọkọ ẹ̀ ń kọ́?
Kó tó meet me, site engineer. Wọ́n nísìn ayé ẹ̀ ti bàjẹ́ pátápátá.
Oh, site engineer, very good. Ó tiẹ̀ nílẹ̀ kan tí mo rà níkẹjà. Mo ètí mi mo ẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ láti máa kọ́ ni hòtẹ́ẹ̀lì ni mo fẹ́ kọ́ síbẹ̀. Mo wá ẹni tó máa bá mi manage ẹ̀.
Èmi àti ọkọ mi á ṣe. Ọkọ mi á ṣe.
Àǹtí Mojí, ṣé ẹ like bá ṣe kọ́ bí ni?
Ọkọ mi á bá yín ṣe.
Kò sí problem. Ó mọ̀ pé àwa ò base sí Nàìjíríà.
Mo mọ̀, mo gbọ́ bẹ́ẹ̀.
A dẹ̀ lè trust àwọn family wọn pé wọ ọ̀rẹ́ mi tímọ́tímọ́ láti ilẹ̀ ni. Má worry.
Àǹtí Mojí o. Ẹ mọ̀ ṣẹlẹ̀, ẹ gbé cement ta ló.
Ṣé ẹ wò, ẹ wá, ṣé ẹ ń ṣí èrè ni?
Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ o, ìsìn mò ń gbọ́ pé ẹlẹ́fẹ̀ẹ́ ló ba ayé ọkọ yín jẹ́ o. Ẹ jọ̀ọ́ o, ẹ reverse ẹ o. Àmín Jésù, àmín.
Mo yọ̀. Nǹkan tá a ṣe ń sọ náà nìyẹn.
Má bínú, ń ṣe bí ológun ni.
Níbo ló wá ń lọ sìn?
Ṣé yọjú sọ́dọ̀ ọ̀rẹ́ mi kan ni mo tẹ̀.
Ẹ̀ẹ́, ṣé kò jìnnà ṣá?
Kò jìnnà.
Jẹ́ ká máa lọ.